Àrà mi ìrírí, mo mà tún ti rórí ológbò látẹ̀. Arákùnrin olóògùn paraku kan ló mà ti gbàyàwó ọmọ ògbóró. Ńlọmọ ògbóró ìmọ̀ wá ti wàhálà bọ́lẹ̀, ló da bírú, ló da òru, ló ní láìlé àbádá o, òun ò mà gbúdọ̀ fi ìyàwó òun sílẹ̀. Olóògùn kankan ò mà lè gbàyàwó lọ́wọ́ òun ọmọ ògbóró. Ọ̀rọ̀ yìí mà ti dábò lọ yà á mi nígbà tọmọ ìgboro yìí dá gbogbo wàhálà lẹ̀. Ìlà arákùnrin tó ń pè lólóògùn yìí mà wá tọ̀rọ̀ bọ́lẹ̀. Ó ní òun ò mà gbàyàwó lọ́wọ́ ẹnì kankan, kò mà síyàwó ńlé rẹ̀ nígbà tí mo rí arábìnrin tí mo sì kẹnu ìfẹ́ sí o. Ìlà arábìnrin ọ̀hún náà tún dáhùn wípé ìwà jàgídíjàgan, ìwà làgòmọ́lẹ̀, ìwà fòsókè kó jọsẹ̀ mọ́lẹ̀ tí arákùnrin máa ń wù ìló mà jẹ́ kó ń sá jáde nínú ilé rẹ̀, kó má jẹ́ pé lọ́sàn-án kan òru kan ìló máa gbẹ̀mí òun lójijì sínú ilé òun lòun fi bẹ́sẹ̀ òun sọ̀rọ̀ o, tó ń sì ná pápá bora. Arákùnrin ò mà tún pàpà jáwọ́, ńṣe ló tún lé òun káàkiri lójú méjèèjì o. Arákùnrin tá à ń pè lọ́mọ ògbóró yìí, ó mà kọ̀ jálẹ̀ wípé òun ò ní yọ̀ǹda ìyàwó òun o, tíyàwó sì kọ̀ jálẹ̀ wípé òun ò ní fẹ́ mọ́ láyé àbádà. Ọ̀rọ̀ yìí mà ti da gídígbò. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ tí wọ́n fi kàlẹ̀ sí kẹ́ wá wo ọ̀rọ̀ ńlá yìí, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ kan mú jáde ńbẹ̀.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà o. Èyí tó tún wà nílẹ̀ yìí tún, òun náà tún lè díẹ̀ o, òun náà tún lè díẹ̀ o. Ẹ má rò pé bóyá ọ̀wọ́ ìtẹ́ gbọ́n ẹ bóyá bí ìgbà aláìtí gbọ́ nǹkan kan dàbí alára náà ni. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sir.
Yes sir.
Ẹ kí ló ṣẹlẹ̀? Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá àti tó ṣẹlẹ̀.
Ẹ ṣé sà. Orúkọ mi ni Sunday Okoro, ọmọ bíbí ilẹ̀ Ebonyi State ni mí. So ó ṣẹlẹ̀ pé bàbá yìí pẹ̀lú àbúrò mi, ó tó state tó yẹ kí wọ́n lọ sí ilé, ìyẹn àbúrò mi àti mọ̀mísí. Èmi ò mọ̀ pé òun àti ẹni tí jọ ń plan débi pé ó padà sá lọ mọ́ wa lọ́wọ́ lálẹ́ ọjọ́ yẹn, débi pé òun àtẹni wọn jọ kúrúkù ọ̀rọ̀ yẹn.
Ó tó kán lọ sílé láti bo?
Láti Ìbàdàn kán lọ sí East.
Kán lọ sí East.
Yes.
Ok, alẹ́ ọjọ́ tẹ́ wá fẹ́ gbéra.
Alẹ́ ọjọ́ tá a fẹ́ gbéra gangan láti páàkì Bẹ́ẹ̀ ni.
Àbúrò yín àtẹni yìí. Wọ́n sá mọ́ yín lọ́wọ́.
Wọ́n sá mọ́ wa lọ́wọ́ lálẹ́ ọjọ́ yẹn. Àwa ń pe nọ́mbà, kò lọ mọ́. Èmi ò wá róun mọ́.
Àbúrò yín ẹjọ́bìnrin?
Bẹ́ẹ̀ ni sà, èmi ì rí òun mọ́. A ṣáà ń pe nọ́mbà everyday, kò lọ. After like bẹ́ẹ̀ bíi a month, àwọn kan máa pa àwọn rí. Tán bá rí mi, wọ́n láwọn rí. Àwọn tán lọ sọ́jà, ibo lẹ ti rí wọn? Láwọn rí lọ́jà bá bọ̀. Táwọn bá pè á sá, ẹnì kìíní sọ, ẹnì kejì sọ, mo ní well, no problem. Ńgbà táwa rí, ó ti wà nú oyún. Èmi ò tún rí inú oyún gan tí tó fi bímọ. Àsìkò tó bímọ, mo wá wà nílé ńjọ́ yẹn, mi ò lọ bí iṣẹ́, mo rest nínú ilé. Mo ṣáà rí tí bàbá yìí dé, ló bá kan window mi. Ta ló lúwẹ̀? Mo dẹ̀ sùn nílé. Ó bá lóhun ọkọ̀ Àjọkẹ́. Àjọkẹ́ èwo? Èmi ò mọ Àjọkẹ́, omi ìdẹ̀mọ́wọ́. Ta ni wọ́?
Níbo lẹ bí Àjọkẹ́ sí?
Ìbàdàn bíbá yìí láti bí. Mo ní mi mọ̀wọ́ o. Ó ní òun lọkọ̀ Àjọkẹ́, gbóhùn wá sọ fún mi pé ó ti bímọ. Ó dà pé ní mi wọn kò bẹ́ẹ̀ bí 3 days or 2 days that day, that time ló wá sọ fún mi. Wọ́n á ní èmi ò mọ ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀. Mi ṣáà lọ némi yẹn, wọ́n ṣe yẹn kọjá. Ìgbà tó wá di pé ó dà pé fall sick gan, wọ́n wá ń wá mi over and over, wọ́n ń wá mi. Mo lé mi ò mọ̀ ẹ́. Wọ́n á máa pè mí lórí fóònù, wọ́n á máa pè mí always. Mo lé mi ò mọ̀ ẹ́. Mi ì dẹ̀ fọmọ fún yàn débi pé màá sọ pé mo fọmọ fẹ́ nìkan. Mi ì tí ì fọmọ fẹ́ anybody. And again, mi kọ́ mo láṣẹ àti fọmọ fún yàn bí ṣe àwọn ẹ̀dà tán lọ mọ́. So wọ́n ṣà ń pè mí pé ah, kíní o critical gan, pé kí n wá wò, kí n tiẹ̀ yọjú sí, kí n tiẹ̀ yọjú sí. Níbo nìyẹn? Mi ì mọ̀ yín. So mo ṣáà fi lọ ẹni tá a jọ wọ̀, ẹni yẹn ní jẹ́ ká débẹ̀. Nígbà tá a máa débẹ̀ ní hospital tí wọ́n gbé sí lọ́mí, ó ti tán. Ọmọ yẹn ti tán lórí bed, ó funfun, mi ìdámọ̀, omi bọ́ lójú mi straight ni. Ó wá ṣẹlẹ̀ ní time tó jẹ́ pé èmi machine ni mò ń gùn. Mo dẹ̀ ta machine ní Friday. Mo ní láti lọ, mo wá débẹ̀, mo gbowó yẹn jáde ní Friday tí mo ta machine tí mo fi ń ṣe. Mo wá gba owó pé kí n fi ṣe nǹkan mi láti fi hide owó, get another bike. Hospital yẹn náà mo ti náwó yẹn tán. Òun ló jókòó yìí. Èmi mo sanwó sí jí méjì tán ló mí máa yẹn. After ìgbà tí mo sanwó tán, bí 100,000, wọ́n ní 45 45 àbí nǹkan.
Mo ṣá sanwó yẹn. Di alẹ́ yẹn tí mo sanwó yẹn náà, wọ́n tún discharge ẹ̀ pé kán máa gbé lọ sí UCH again. Ah, kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣá àwọn tán ṣá ní tó ní ìyàwó òun ni wọ́n gbé, wọ́n lọ gbé sílé lálẹ́ ọjọ́ yẹn. Wọ́n ní wọ́n gbé lọ lé wọn ní Ọjàba, family house wọn ni wọ́n lọ gbé sí. Ìgbà táwọn family mi ò débẹ̀, bíi àwọn ìyá ẹ̀ tí wọ́n ò débẹ̀, àwọn bá wọn bá ní ibi tí wọ́n gbé sí ń bẹ̀ pé ilé dustbin ní gbogbo bẹ̀ yẹn, pé even wájú ilé yẹn gan ti wó tán, ilé àlàpà ni, pé rag ni wọ́n ń tẹ̀ láti títí tán fi débi ilé yẹn. Bọ́n ṣe wá fún èmi lábọ̀ pé kémi ó jọ kí n sáà wáàyè fún un ní side ọ̀dọ̀ mi. Mo ní kò sí ní tí mo fẹ́ ṣe sí ibi tí wọ́n lọ gbé sí lọ́jà bá ń sìn, kí wọ́n fẹ́ ṣe sí ń bẹ̀. Wọ́n láwọn ti gba dókítà fún tó máa máa treat ẹnu lé. Dókítà tẹ wá gbà fún dà, wọn ṣàní wọn ò rí dókítà tí wọ́n fi gbé dọ́dọ̀ tèmi pé ibi ẹ̀yẹn ò ṣe é máa mú yàn lọ rárá, kò tiẹ̀ ṣe é wọ̀, kémi ò fa wọn ní space lọ́dọ̀ mi tó tiẹ̀ lè wà. Mo lémi ò lè gbà. Aṣápadà gbọ́ sí wọn lẹ́nu gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ mi, débi pé mo náwó, mo lọ́dọ̀ àtàndá, mo rogun, wọ́n bá lélẹ̀. Mo ní kàn pé dókítà yẹn. Ńgbà wọ́n ń pè kó wá, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó lóun charge wọn ní 30,000, wọ́n fún òun ní 15,000, wọ́n fún òun balance, lóun ò ṣe wá mọ́ lọ́jọ́ tó tó wà. Mo ní òkè, tí n bá fún yín lówó yẹn ń sìn ní ìyẹn balance, ṣe máa bẹ̀rẹ̀ láti treat ẹ̀? Ó ní no problem. Mo tún ṣe transfer yẹn náà. Pẹ̀lú bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, owó tí mo ti ná, oh, òun ló lè fẹ́nu ara ẹ̀ gan ròyìn, because mo ti gbọ̀n mi tán, kò sí nǹkan débi pé ìsọ̀rí mẹ́ta ni mo ń wá lẹ́yìn sí láti máa fi live. So bó ṣe jẹ́ nìyẹn, Alhaji.
Kí ló wá ṣẹlẹ̀? Where is your sister?
At the end of the day, ó kú. After like bí one week, ọmọ yẹn give up. Bó ṣe kú lálẹ́ 24, wọ́n dé, wọ́n gbé lọ sí mortuary ní 25 láàárọ̀ ọjọ́ yẹn. Dé ní bí mo ṣe ń sọ̀rọ̀ ní December 25 tá à ń ṣọdún, mi mọ̀ pé wọ́n ń ṣọdún rárá. Àwọn kò dé bẹ́ẹ̀ mọ́, n ò dé mortuary yẹn tí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gan, wọn ò dé bẹ́ẹ̀ láti December 25 till today. Mo wá máa ń pè wọ́n, tèmi gan lọ sí mortuary, mo tún lọ sí East, mo lọ sọ fún ìyá tó bí ọmọ, torí ìyá ti fọ ọmọ lẹ̀, ó ti lọ. At the end of the day pé ibi bọ́ ó ti wọn, ìyá ti wà nílé, ìyá ti dàgbà. Mo tún àwọn èèyàn ní mo gbọ́dọ̀ lọlé láti lọ jẹ́ kí ìyá yẹn mọ̀ pé tí n bá lọ, kò sẹ́ni tó lè lọ tó lè sọ fún wọn. Mo ṣáà tún torí ẹ̀, mo yáwó mọ́ra wọn, mo lọ sí East, mo sọ fún ìyá. Kí n tó dé náà, ẹ̀ lọ sí mọ́ṣúárì yẹn. Mo tún dé, mo tún ti lọ tẹ̀ mẹ́rin báyìí, ọmọ yẹn wà ń bẹ̀. Tí n bá débẹ̀, máa béèrè lọ́wọ́ àwọn attendants pé kí ló ń ṣẹlẹ̀, ṣé wọ́n yọjú? Àwọn láwọn ò tiẹ̀ rí wọn. Táwọn bá pè yẹ, àwọn ń bọ̀, àwọn ń bọ̀ náà ni wọ́n sọ fáwọn.
Ìgbà wo ni àbúrò yín ti kú báyìí?
Ó ti kú ní December 25.
Ń gbolo wà báyìí?
Ó wà mọ́ṣúárì.
Kí ló yẹ kó ṣẹlẹ̀ lẹ́yìn tó kú?
Ẹ ṣe sà, time yẹn ó yẹ kó wá ṣe the normal thing tó yẹ kán ṣe gẹ́gẹ́ bí ọmọ tó ti bí fún wọn bí ìbejì, kó wá ṣe right lọ́dọ̀ wa, lọ́dọ̀ àwọn tó ní ọmọ, so that ọmọ tó bí fún wọn á lè jẹ́ tiwọn, wọ́n á dẹ̀ lọ fún òkú ní burial, wọ́n á lọ sìnkú ọmọ yẹn bó ṣe yẹ gẹ́gẹ́ bí culture tiwa. Àwọn ò fẹ́ ṣe.
Ṣé tó bá Ṣé tó bá lọ, ṣé yóò dé?
Kò sí wàhálà, daddy.
Torí ẹ̀rù máa ń bà àwọn èèyàn wa láti lọ, torí pé ìkùnsínú ti wà gan kó tó lọ. Ẹni tí ò sí kùnsínú gan kò rọrùn láti wá sílùú yín wá ṣe right. Ẹ̀yin náà mọ̀. Ṣé yóò dé? Torí kò fẹ́ bó ṣe yẹ kó fẹ́, kò fẹ́ gẹ́gẹ́ bí èèyàn ṣe máa bí. Ó dàbí pé òfin yín níbẹ̀ ni pé ní ìsìn tó kù yìí gan, yóò ṣẹ̀ṣẹ̀ wá ṣe gbogbo ohun tó yẹ kó ṣe gangan bígbà téèyàn fẹ́ fẹ́ yàwó ni.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ kalẹ́.
Ìkàlẹ̀, Alájì.
Yes sir.
Ẹ̀sìn gan. Orúkọ mi ni Abdulrahman Ajadi.
Ọmọ ìlú wo ní?
Ọmọ Ìbàdàn ni mí.
Ọmọ ìlú wo gangan ní kẹ́ tó dé Ìbàdàn?
Ọmọ Ìlọrin.
Ọmọ Ìlọrin. Mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ mic yẹn dáadáa.
So nǹkan tó ṣe rí, kí n tó kọ́kọ́ sọ̀rọ̀, because mo fẹ́ kí mo rí pé ẹ rí point nínú ọ̀rọ̀ wọn, but mo fẹ́ kẹ́ ẹ rí point nínú ọ̀rọ̀ tèmi náà.
I'm ready.
Màá kọ́kọ́ fẹ́ kẹ́ béèrè lọ́wọ́ wọn pé wọ́n nígbà tó bímọ, pé ìgbà tí níjọ́ tí grandma tí mọ́mí àwọn ń lọ sílùú lèmi àti ẹ̀ plan ló sá kúrò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ tún sọ pé ìgbà tó bímọ ni mo tó wá.
lẹ tó dọ́dọ̀ Àwọn tẹ̀ kan window wọn.
Ẹ̀hẹ́. Màá fẹ́ kẹ́ kọ́kọ́ bí wọ́n pé ṣé oyún àkọ́kọ́ tó kọ́kọ́ nínú oyún àkọ́kọ́ tó ní, níbo ló wà tó fi ní? Mo fẹ́ kẹ́ kọ́kọ́ bí wọ́n.
Ok, n tẹ́ fẹ́ ṣe máa ṣe.
Náà.
Yes, sir.
Kó tó dìgbà tẹ́ fẹ́ sá lọ, tẹ́ fẹ́ lọ sílùú tó fi sá pẹ̀lú ọkùnrin, só ti lóyún rí ṣáájú àkókò?
Yes, sir. Okay, sir. Wọ́n ní ikùn bàjẹ́ pẹ́jẹ̀ wá. Because wọn ò gbé lọ́dọ̀.
Ikùn bàjẹ́ àbóyún bàjẹ́?
Wọ́n ní ẹ̀jẹ̀ wá lára ẹ̀. Wọ́n gbé lọ sí hospital, èmi ò tẹ̀lé wọn lọ. Because wọ́n àjọ gbé ibi tí wọ́n sì ń gbé sọ́dọ̀ mi, ó súnmọ́ra ni kò súnmọ́ra náà tó. Bí mo ṣe ń lọ, mi ì rí ẹ rí. Bí mo ṣe ń dé hospital, mi ì ró gangan rí, kò mọ̀ mí, mi ò mọ̀.
Ṣé oyún ló bàjẹ́ ní time yẹn tán fi rẹ́jẹ̀? Ọkùnrin wo ló fún lóyún ní time náà?
Èmi ò mẹ́ni kankan pẹ̀lú ẹ̀.
Ok, ọ̀yà, wọ́n ti dáhùn.
Ṣe rí, àkọ́kọ́ kéèyàn mọ̀ tóun bá jẹ̀bi pé mi ì fẹ́ bó ṣe yẹ kí n fẹ́, mo gbà yẹn bọ̀ pé èmi àti yín là mọ́ra nílé iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́ níbẹ̀. Ó bá mi nílé iṣẹ́ yẹn ni, ibẹ̀ lèmi àti ẹ̀ sì mọ́ra tá a ti ń fẹ́ra. Grandma wọn tó jókòó yìí, kò ọmọ wọn mọ̀ mí torí òun náà ló padà tó mọ́ ọmọ yẹn wá bí iṣẹ́ yẹn, so.
Ṣé grandma yìí náà mọ̀ yín?
Ìgbà tó di pé ó bímọ, lọ́jọ́ tó bí, nígbà tó bí, lọ́jọ́ tó bímọ, ó bímọ ní ọjọ́ Thursday on the 23 October. Ó jẹ́ ọjọ́ Friday ni mo wá sọ́dọ̀ wọn. Mo dọ́dọ̀ wọn, mo bá grandma yìí bọ̀, àwọn ọmọ wọn mọ̀ mí dáadáa tó mọ̀.
Ọmọ wọn tó náà ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yẹn tó lògbé mú wá.
Bẹ́ẹ̀ ni. Now, so kò wá sí ọjọ́ kan tí lè ó mọ̀ tí mi ní dọ́dọ̀ wọn. Grandma wọn mọ̀ mí débi pé ọ̀yin tí wọ́n sọ tí wọ́n ò fi kún nísìn, mọ́mì mi, ẹ̀gbọ́n mi mẹ́ta, wọ́n yọjú sílé lọ́dọ̀ grandma wọn. Wọn ò sí níbẹ̀ torí wọ́n jẹ́ èèyàn tó le.
Grandma wọn, grandma tẹ̀ ń sọ yìí, wọ́n ti lọ lù.
Mọ́mì wọn, kì í ṣe pé bí grandma, mọ́mì wọn.
Wọ́n ti lọ lù wọn báyìí.
Wọ́n ti lọ sílùú báyìí. Kán tó lọ sílùú, wọ́n yọjú sílé lọ́dọ̀ wọn ní Sógóyè.
Pé ọmọ wa fẹ́ fọ́mọ yín o.
Pé ọmọ wa fẹ́ fẹ́ ọmọ yín. Wọ́n lọ síbẹ̀. Mo dẹ̀ mọ̀ pé wọ́n fún wọn lábọ̀ torí mo padà jẹ́ ká mọ̀ pé Àjọkẹ́ bò ní ọ̀rọ̀ wọ́n fún ẹ̀gbọ́n òun lábọ̀. So wọ́n mọ bí gbogbo ẹ ṣe ń lọ. Ọ̀dọ̀ wọn ló wà tó fi lóyún, tóyún fi padà di pé ó padà lose ẹ̀ torí ó ń kiri ọjà, èèyàn tó lóyún. So tó fi di pé èmi wà abiṣẹ́jọ́ yẹn náà pè mí pé nǹkan báyìí ṣàjọkẹ́ o, gbogbo owó tá a ná àwọn lélẹ́yìí, kò sí tí ń lọ tí wọn ò sọ fún wọn. Èmi náà ni mo dáràn rẹ̀ tòótọ́, èmi mo bí ẹ̀ gbogbo ẹ̀.
Níbo ló ti ń kiri ọjà?
Ó ń kiri, ó bá wọn kiri ẹ̀pà, wọn bá ga bá wọn kiri ẹ̀pà.
Nínú oyún?
Lẹ́yìn tó kúrò ní.
Nínú oyún àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ta ló fún lóyún yẹn?
Èmi ni mo fún un.
Ibo ló yẹ kó wà ńgbà tó lóyún fún yín?
Because wọn ò tí yọ̀ǹda rẹ̀, wọn ò yọ̀ǹda rẹ̀ fún mi títí tí tó fi di pé oyún yẹn padà wálẹ̀. Odidi ọjọ́ 3 ni mọ́yìn mi lò lọ hospital ní Sógóyè náà, wọ́n fi sùn tí wọ́n fi ṣe gbogbo pé a náwó, wọ́n fi yanjú rẹ̀. So, ọ̀dọ̀ wọn náà ló wà títí ó dẹ̀ mọ́ wá sọ́dọ̀ mi.
Tó fi lóyún kejì.
Bẹ́ẹ̀ ni, kó tó wá di pé ìgbà tó kúrò lẹ́yìn grandma, kò sọ anything fún mi.
Ẹ kí ló dé tó o fún lóyún ẹlẹ́ẹ̀kejì?
No, ìgbà tí mo ní àníyàn pé mo fẹ́ fẹ́ ni.
Ò ní.
Mo láníyàn pé mo fẹ́ fẹ́ ni.
Ò ní, ò ní. Ó fún yàn lóyún àkọ́kọ́, wọn yọ̀ǹda ẹ̀ fún ọ, ó kiri ẹ̀pà títí títí tóyún fi bàjẹ́, ó sì láníyàn pé o fẹ́ fẹ́. O ò ṣe kúkú rìnrìn àjò kan yọ̀ǹda ẹ̀ fún ẹ kó o tó tó fún lóyún kejì?
Ìgbìyànjú tí mo ṣe náà ni pé ìgbà táwọn ọmọ mi yọjú síbẹ̀ tí mo dẹ̀ wò pé tọ́, mo láníyàn pé mo fẹ́ fi ọ́n tòótọ́, ṣùgbọ́n agbára pé gbogbo nǹkan tí wọ́n
Tí wọ́n ti kọ nǹkan tán fẹ́ ni.
Wọn ò tí ì kọ́, ṣùgbọ́n Gbogbo wa náà la mọ Ẹ̀yà wọn pé.
ẹ̀yà wọn. Ẹ ò ṣe dúró bí ẹ̀yà tí kò le tó yẹn.
Èèyàn máa dúró bẹ́ẹ̀ bọ nǹkan tí Ọlọ́run bá kádàrá pé yóò jẹ́ téèyàn.
Ní kíni?
Èèyàn ò ní sáré kọjá kádàrá ẹ̀.
Ìsáré kọjá kádàrá náà lè yẹ ṣe mọ́ padà gbẹnu sí máìkì.
No.
Mọ́ gbọ́, mọ́ gbọ́.
Aláàjì, eléyìí ṣe pé èèyàn
Ìsáré kọjá kádàrá ni, mọ́ gbọ́. Ìtò wù ọ́ ò wá wọ́ tó ọmọ kádàrá.
Náà. Mi ì mọ kádàrá.
Ọmọ.
Mi ì mọ kádàrá. Ìgbà tí èèyàn bá tó ṣe lèyàn tó mọ̀ pé ìtọ́ lòun kádàrá mọ́ èèyàn lélẹ̀.
No, ọmọ kádàrá.
Kò sẹ́dá tó lè mọ kádàrá, Aláàjì.
Gbogbo ẹ̀ máa gbọ́ bó ṣe wà yìí, ọmọ kádàrá.
Mi ì mọ̀.
Kì í ṣe kádàrá rẹ ni mo lọ ọmọ pé kádàrá ń bẹ.
Mo mọ iná ni.
Ní tí mò ń sọnù, ọmọ kádàrá.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ tó mọ̀ pé kádàrá ń bẹ yẹn, tó mọ̀ pé Ọlọ́run ní mọ̀ kádàrá nǹkan, lóyè ti la gbogbo nǹkan lẹ̀ létòlétò.
Bí ó ṣe ṣẹlẹ̀.
Ètò tọ́lọ́ wá làálẹ̀ bó ṣe yẹ kó o fẹ́yàwó sí ń lọ tẹ̀lé.
Mo gbà yín pé yín tẹ̀lé ètò tọ́lọ̀ ńlá alẹ̀, ṣùgbọ́n kádàrá náà ni pé bó ṣe rí
Ò ní tẹ̀lé tó kádàrá náà ni pé ò ní tẹ̀lé tó tọ́lọ́ ńlá alẹ́ yẹn.
No, kì í ṣe pé bóyá mo wò ó pé mo tẹ̀lé pé yín tí Ọlọ́run sọ kọ́ ni mo là kalẹ̀, ṣùgbọ́n ó ti wà nù kádàrá náà ni pé
Wípé ò ní tẹ̀lé àṣẹ Ọlọ́run tó bá fẹ́ fẹ́yàwó.
Látara pé Ọlọ́run ti dá ṣìṣe mẹ́dà.
Èyàn á dẹ̀ ṣe deliberately kó lè bá rẹ̀ ibi tí ọ̀fẹ́.
Deliberately kọ́ o.
No, oyún àkọ́kọ́ ó lè jẹ́ mistake, but oyún yẹn bàjẹ́, ó dẹ̀ ti ráwọn tó fẹ́ fẹ́ ọmọ lọ́dọ̀ wọn, ó ti rí ọwọ́ tí wọ́n yọ.
Náà.
Kí ló dé tí wò wá pa àṣà wọn tì, kọ́ ọ pàṣà Yorùbá tì, kọ́ ọ wá tẹ̀lé tẹ̀sìn rẹ? Tó bá ti pé yẹn ló nígbàgbọ́ nú ẹ̀, tó bá jẹ́ pé tàṣà ló nígbàgbọ́ nú ẹ̀, kọ́ ọ tẹ̀lé àṣà wọn léyìí tí ó máa sọ ẹ́ di ẹlẹ́tọ̀ọ́ ọmọ tó fẹ́ fẹ́. Torí bí mo ṣe rí ọ yìí, mi ì rí ẹ bí aláìmọ̀ kan, mo rí ẹ bí ẹni tí ọ̀rọ̀ yé. Torí jẹ́ pé tá a bá wo àti Kùránì àtàdí tó ṣe láwọn ọmọ sàṣàrà àti Bíbélì àti gbogbo ẹ̀, gbogbo mọ̀ṣẹ́ tó ń sọ fún wa ká má bàa bára wa níbi tó bára rẹ̀ yìí ni. Gbogbo mọ̀ ṣe ká má bàa jì sí kòtò tá a bá ṣe ń tó ní a ṣe òun ni. Now Ọlọ́run wa kẹ́ ọ, oyún kìíní bàjẹ́ látara pé wọ́n yọ̀ǹda ẹ̀ fún ọ. Ọmọ tí wọ́n tún wá yọ̀ǹda ẹ̀ fún ọ náà ló tún wá fún lóyún kejì lórí pé wọ́n yọ̀ǹda ẹ̀ náà, ẹ̀ dẹ́lẹ́tọ̀ọ́ náà. Gẹ́gẹ́ bí ẹni tó mọ tó ní tó mọ tó mọ tó ṣe gangan, ìwọ náà mọ̀ pé ẹ̀dẹ́lẹ́tọ̀ọ́. Tó bá ti wá jẹ́ pé yẹn ni ó di wàhálà nítorí àti dẹ́lẹ́tọ̀ọ́ yẹn ń ló sì ṣe pàtàkì jù nínú pàfẹ́yàwó, ìwọ náà mọ̀. Nígbà tó ọmọ ti gbà tán, ní tó ṣe pàtàkì ní káwọn òbí ẹ̀ yọ̀ǹda. Nígbà tí wọ́n ti wá yọ̀ǹda fún ọ, inú ẹ̀ ló wá bí wàhálà yìí tí mò ń sọ gangan nìyẹn. Kì í ṣe pé ọ̀dọ̀ wọn, ilé wọn náà ló ti fún lóyún ẹlẹ́ẹ̀kejì. Lóòótọ́ wálé rẹ o, ṣùgbọ́n ọmọ pàgbére ni. Yes, ọmọ pàgbére ni. Gbogbo èrè tá à ń jẹ lónìí, tó yẹ pé ó fẹ́ bó ṣe yẹ kó fẹ́, this man will not come here. Wọ́n á ti rí ẹ gẹ́gẹ́ bí àna àwọn, wọn à ní yọra wọn lẹ́nu. Kódà bí nǹkan bá ṣe bó ṣe ṣéun, kò sí wàhálà, torí pé o ti fẹ́ bó ṣe yẹ kó fẹ́. Ṣùgbọ́n nísìn, àṣà tí wọ́n wá ní pé béèyàn bá fẹ́ ọmọ wọn tó bá fi kú láì jẹ́ pé èèyàn fẹ́ bó ṣe yẹ kéèyàn fẹ́, èèyàn wá padà fẹ́ òkú ẹ̀ bó ṣe yẹ kéèyàn fẹ́ ààyè rẹ̀. Nítorí pé ìnáwó téèyàn ò ṣe ń jò oníhun náà yóò wá padà ṣe é, torí pé ká mọ̀ wulẹ̀ pẹ́ rárá. Ó ti ibi tó ti jẹ̀bi ẹyọ kan, ìwọ náà lọ lọ bẹ̀ straight. Ká mọ̀ wulẹ̀ gbogbo èyí tó kù yẹn, ìwọ kọ́ ló pa. Ìgbà tára rẹ̀ ọ̀yá, ó yọjú sí wọn, àwọn náà yọjú wá sí hospital, o ò fi ṣoògùn owó, o ò fi ṣe, o kì í ṣe pé ọ̀nà ló kú, kì í ṣe pé nǹkan kan ni. Ṣùgbọ́n táwọn ń béèrè nísìnyí ni pé ẹ̀tọ́ tó yẹ ìwọ náà, ọkọ tán ó dàbọ̀ mọ́ ọmọ wà lọ́sípítù nísìnyí, báwo ló ṣe ṣe? Ó wà lè jẹ́ pé Yorùbá ẹgbẹ́ rẹ lọ fẹ́, àbọ̀ jẹ́ pé ó ti yọjú ní tán bó ṣe yẹ kó yọjú sẹ́bí wọn, ó ti sìnyàwó rẹ̀. Àwọn ìbejì tó bí ńkọ́, wọ́n wà lẹ́ àbí?
Wọ́n wà bí báyìí.
Wọ́n wà bí. Ó ti sin àwọn obìnrin yẹn, ó ti lọ rest, kò rest ń sìn náà. Àwọn ẹbí ẹ̀ ò dẹ̀ lè gbà kó o sí síbí nítorí pé kò tí ì dìyàwó rẹ̀. That's the situation of things. Kò sí nǹkan kan àbí wọ́n kí ni bone of contention?
That is it. That is it. Kí ni ẹ̀yin wá fẹ́ ṣe báyìí? Ṣé kí ni wọ́n máa ń pè ní ọ̀ràn gan? Ọ̀ràn, ẹ mọ̀ pé ọ̀ràn is abstract, abstract sentence, abstract word ni. Èyàn ò lè rí báyìí, ṣùgbọ́n tí èèyàn bá dá, èèyàn á mọ̀ mọ̀. Ọlọ́run mọ̀jà dáràn o. Ètò ọ̀dá nǹkan ọ̀ràn ni. What are your requests? What are your requests?
Our request is the list.
Let me have the list. Sọ̀rọ̀ ìyá kan wà ní stúdíò yìí tí wọ́n ti ń yí lẹ̀lẹ̀, wọ́n bẹ̀bẹ̀, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ẹbí ìyàwó yìí, ṣùgbọ́n a fẹ́ gbé wọn rárá. Àdéhùn wa ni pé àní gbé wọn. Wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń sunkún. I have the list here with me. His Royal Highness Eze Cosmas N. Agu, SP retired, the Enechi Ekuma 4 of Oposi, Enechi Ekuma 4 of Oposi, member Ebonyi Traditional Rulers Councils. Letter paper àwọn náà fi kọ list yẹn. Oposi traditional marriage list, stage mẹ́rin ni. Stage one, 2 gallons of palm wine or one crate. Eh? You can correct me if I'm wrong. Two, one crate of stout. Stage two, collection of lists, 5,000 for the one list covering all. One crate of beer. Okay, 5,000 covered all these two stages. Eh?
No. After that's 5,000, so real list. Each one list.
Okay, 5,000 cover each list.
This is the amount wey this 5,000 for each one list.
Okay.
This what one crate of stout.
Stout beer, okay.
One Guinness malt.
Okay.
One bottle
of original Seaman Schnapps.
Yes.
Or five, okay.
This page.
Now stage three, igba mma ojúnà.
Igba mẹ.
Igba mẹ ojúnà.
Ọjúnà.
Igba mẹ ojúnà. 6 gallon of palm wine, two crates of stout beer, two crates of Star beer, two crates of Gulder beer, four kola nuts, two crates of Malta Guinness, two bottles of Seaman Schnapps or 501, one head of tobacco, 1,000 headers, two packets of cigarettes for youth, one stick of smoked fish, feeding, music, chairs and canopies. That is stage three. Stage four, Ọjì Iku.
Ojiku.
Ọjì Iku, 30 gallon of palm wine comprising of Okporo Uchu.
Ọ̀pọ̀rọ̀ òtù.
Okporo Uchu and Netaigo, two big live goats, three crates of Star beer, three crates of stout beer, three crates of Gulder beer, three crates of Malta Guinness, four bottles of hot drinks, any brand, 12 big kola nut, two stick of smoked fish and two cuts of stock fish, dried bush meat, laps, itan ẹran ìgbẹ́, two head of tobacco, two heads of tobacco, 2,500, two packs of cigarettes, 2,500, Opogo Ngidi, 10,000.
Òpògó ngidi.
Opogo Ngidi, 10,000, money for prayer, 2,000, handover money, 2,000, youth settlement, 5,000, With one crate of beer, feeding, music, chairs and canopies. Compulsory bride price ₦20,000. Note: items to be bought or given in cash, subject to negotiation by the both in-laws. Kínní náà wàá pọ̀. This is not too much. Ẹ ti bá wọn bẹ̀bẹ̀ ló fi dínkù báyìí. Ẹ̀yọ̀ kan ti kúrò ń bẹ̀. Ah, ẹ má jẹ́ àtànra wa o, kìíní yóò pọ̀ o. Ah. Kò pọ̀ náà, ó kàn gùn ní náà. Gálọ́ọ̀nù epo méjì, bíà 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 náà lọ́pọ̀. Ẹ like bíà lọ́dọ̀ yín o, ẹ like ẹ̀ gan. Ah, bíà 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 náà ni kò wọ́n.
Pàmí náà wà ń bẹ̀.
Ẹ mú náà wà ń bẹ̀. Then stick of fish náà àti stock fish àti, but àwọn list ẹ̀yìn ọ̀tọ̀ọ̀tọ̀ ní orúkọ tí ẹ̀ ń kọ sórí ẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, stage by stage.
Stage by stage ni.
Àwọn tó ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àtọ̀rí òjò ọmọ mọ́. Ó yẹ kí wọ́n bá ti fún yẹn lórí dápátọ̀ rẹ̀ jọ àtọ̀rí òjò ọmọ mọ́.
Sulia, Tá a bá ṣe test tó máa bá lọ jẹ.
Sá. Wàláì kò lè jẹ tó bá ti lè jẹ́ ẹsẹ̀ ogun tó bá ti gbìn ní kẹ̀kẹ́ mi ṣe. Mo sọ ni àní ó ní òdùn sára mi ẹ̀dá dáadáa tí mo fi kó lè rẹ̀ níṣẹ́. Ó ní iye tí mo fi tọ́jú ara mi. Bí ìfún mi mo lọ ta ni tó pé mo fẹ́ lóyún lọ́mọ mi kọjọ́ ń lọ.
Bọ́ ìgbà tó kúrò lé rẹ̀, ẹ tún jọ ríra.
Àjẹmí àti àjẹ ìtọ́kọ̀jọ́ tèmi àti ẹ̀ papọ̀. Nínú wa sọ́sí lọ́wọ́ fọ́tà mi sẹ̀sì yìí kọ́kọ́ jọ tèmi. Ó náà mi tó já mi ó bá yìí ni. Kọ́ lọ bẹ̀rẹ̀, kọ́ lọ bèrè gbogbo tó ṣẹlẹ̀ yìí. Tí n bá ti fi wọ́kùn kọ́ lọ bèrè, kọ́ tó má padà pè wá.
Ẹ bá sì gbé bẹ́ẹ̀ bèrè fẹ́mi bí àgbáwò yìí.
Wọ́n lọ ṣe DNA test ọmọ ni. Ẹ̀hẹ́, ìwọ ló lọ ṣe.
Lẹ́yìn ló sì tàfẹ́ ká yẹn àmọ́ ìfowópamọ́.
Kì í ṣe àwa ó kọjá arú títí wa.
Àìwọ sọyìn Ọlọ́run má fọlọ́ búra o, má fọlọ́ àgbà búra o, ìyàwó ìyàwó ló gbà o, má fọlọ́ kankan búra o.
Ọ̀gá ìyàwó ìyàwó torí mi sí Mi sí nílé rẹ̀.
Ee, sẹ́yìn Ọlọ́run. Ọlọ́pàá.
Ẹ kálẹ́ sá, gbogbo ọmọ Nàìjíríà.
Ọkùnrin kan wá fẹjọ́ yín sùn sẹ́yìn mọ̀sá.
Bẹ́ẹ̀ ni sàtúrẹ́ náà ló jẹ́ kí n wá síbí.
Kí ló lẹ̀ ṣe?
Ó ní ọmọ tí mo bí pòun lòun ni.
Bẹ́ẹ̀ wá lọ gbé fẹ́ lòmí. Kí lórúkọ ọmọkùnrin tó fẹjọ́ yín sùn?
Nínú Àìgboro.
Ìgboro.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgboro. Ẹ káwọ bàbá. Ẹ bóò ni àwọn ti jẹ́?
Àbúrò mi tó ń pariwo lórí rédíò pé ó mọ wíwá bàbá wa ògbó ni.
Òkè ẹ̀yin ni bàbá wa wò ní Márúwá tí ìgboro sọ pé
Àbúrò mi tó fi júwèé.
Tó fi ó fi yín júwe. Ẹ tẹ́ wá lọ gbọ́ ọmọ fúnra.
Ọkọ mi.
Ọkọ yín tẹ́ lọ gbọ́ ọmọ ìgboro fún.
Kì í sọmọ gbòòrò.
Ẹ jẹ́ ọkọ yanjú tàbúrò yín náà kí n tó yanjú tọkọ yín. Ọkọ yín náà ń bọ̀ ń bẹ̀ wọ́n, ṣùgbọ́n ẹ jẹ́ ọkọ yanjú tàbúrò yín náà. Ridwan gbàyìn ni Ridwan bàbá wa wù.
Túndé, Túndé.
Ẹ̀yin ni Túndé bàbá wa wù. Ó ṣe bá fi Ridwan ìgboro àwọn ọmọ Nàìjíríà, bá fi àwọn ọmọ Nàìjíríà. Ẹ̀ tó ní ẹ ò sóò ní.
Bẹ́ẹ̀ ni sà.
Ọkọ yín nù.
Bàbá ọmọ mi ni sà.
Àwọn mélòó lẹ bí fún?
Ẹyọ kan ni sà.
Ẹ wá gbóyún kejì lọ fọkùnrin mi.
Mi ìgbóyún rẹ fún.
Dírẹ́fà lọ́mọdé lọ gbóyún ẹ̀ fún gbóyún yín fún.
Ọkọ tèmi ni, bẹ́ẹ̀ ni sà.
Ilé rẹ̀ lẹ́wà tẹ́ ti ilé ìgboro lẹ́wà tẹ́ fi lóyún fún
Rárá sà. 2022 mo ti kó lè gbòòrò.
Mò ń bọ̀ náà, mò ń bọ̀. Dírẹ́fà tó gbóyún olóyún náà bọ̀ sáfẹ́fẹ́ ní ìsìn. Bóun tiẹ̀ ti wá jẹ́ tí ń dákọ̀ rẹ̀?
Kò sí wa yé mi báyìí ní ọjọ́ tí mo gbà lọ́wọ́ rẹ̀.
Ṣé ó wá rí yín gbà tí ìyá àti yín lóyún fẹ́ lómi?
Kò wá rí mi rárá. Ó kàn máa ń pé, ó tó máa ń text message gan, máa ń pè àbúrò àwọn message máa ń send ní ó wà lórí fóònù bí wàá yìí.
Ìgboro kò ó wà òkè, kò í ṣe pó rẹ̀.
Ó rẹ̀ kó gbàgbé.
Ẹ ṣọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgboro wọn lọ́rẹ̀ ọ̀ gbádùn, ó sì dàbíi pé ọ̀wà òkè lóòótọ́. Èmi ò sọ pé ọ̀gbádùn ò bọ̀, ó máa wà alright because ìwọ lọ wá bì, ó tún wá bí láàárọ̀ yìí, Ọlọ́run padà bọ̀. Ọwọ́ á rí dírẹ́bà tó fẹ̀sùn kàn wípé ó gbọ́ ọmọ rẹ, ìyàwó rẹ náà wà ń bí, sorry.
Mi ṣe ìyàwó.
Má sọ bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyàwó rẹ tẹ́lẹ̀ nígbà kan, ṣé mo Gẹ̀ẹ́sì yẹn? Ìyàwó rẹ nígbà kan, òun náà wà ń bí tó ti dìyà ọmọ rẹ báyìí. Ọ̀wá wá ọ̀yọjú. Tó bá jẹ́ pọ̀ parọ́ mọ́ wọn, kí ló dé tó ọ̀wá yọjú gbà wọ́n wà ń bí? Tọ́ mẹ́mu fìlà bíi kóńgò ẹ̀sán. Èmi kò sí lórí ètò, mọ́ ń wò tó àti mọ́gàjíjọ́ mú nǹkan lẹ́jọ́ ẹ̀ nì. Ó ní nà ó sáà lè gbọ́n tó sọ. Ẹ jẹ́ á gbọ́.
Fáǹfààní náà tí bá ṣe ń darapọ̀ mọ́ ẹ já gbọ́n tó sọ.
Ẹ ti ń tà á.
Mò ń ta àwọn Bẹ́ẹ̀ni.
Ìwó òdù. Ìgboro.
Bẹ́ẹ̀ni. Olóògùn gbọ́dọ̀ máa ń gbẹ̀yàwó ọ̀lẹ. Ní ìgbọ́ pé olóògùn olóògùn. Wọ́n ní bàbá ẹni yẹn wọ́n pẹ́ ní ẹlẹ́jà wà. Ń wakọ̀ Bódìjà Bódìjà.
Ọlọ́pàá.
Ọlọ́kọ̀ ní owó ojúmọ́.
Èdè mọ́ni.
Èdè mọ́ni ní. Wọn kò lè gbé Gẹ̀ẹ́sì. Nígbà mo ń fúnra mi àwọn ìwọ ni o lè gbé Gẹ̀ẹ́sì. Bàbá mi wá ní kí n má káwọn odi. Ó jẹ́ àwọn tèmi kí n má fún wọn lọ bá.
Àwọn ọmọ kò gbọ́ rí gbé.
Ọmọ kò gbọ́ kankan. Kékeré gba kọ́kọ́rọ́ alátẹ lọ.
Kẹ́ ẹ fi kẹ́kẹ́ tọ́.
Ìgbésẹ̀ wọn bá ṣe tọ́mọ tí ìyàwó mi lóyún rẹ̀ fún mi yẹ. Ọba lọ́la ni.
Ẹ wọ́n ti yẹ̀ wò.
Àfa pè mí. Ó lè má dẹ̀rù ẹ̀ wò kí n má ṣe bẹ́ẹ̀. Mo ṣe pè báyìí mo ní kí àwọn oṣù bíi láàmì náà ṣe ń tà nìrọ̀ yìí.
Ọlọ́run yà wáyà ṣètánì.
Ó lè bọ̀ kí n gba ọkọ̀ alátẹ lọ.
Sàlí
Bá káwọn odi lọ. Àdáwà tẹ́ bá rí kò lè gbé Gẹ̀ẹ́sì. Ẹ̀rọ tó bá jẹ́ polówó ní Ìsẹ́yìn wò pé àfà.
Ṣùgbọ́n lóògùn.
Ó wá lóògùn. Ó wá ní bàbá yìí náà ṣe máa ṣe. Wọ́n ní bàbá yìí náà máa ń gbẹ̀yàwó ìyàwó ni.
Ẹ má sọ ti bàbá rẹ̀, dá bàbá rẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ṣe sọ fún mi mo wá díẹ̀. Ẹgbẹ́ rẹ̀ kan wá wà lókè ààrẹ. Ní tàmọ̀là wọ́n ń pè ní yá àṣẹ jèrè.
Ní ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n àjáwà.
Àjáwà.
Ọkọ̀ Bódìjà ń bẹ̀rẹ̀. Ẹ̀ ń gbọ́kọ̀ Bódìjà ń bẹ̀rẹ̀ báyìí.
Àjáwà.
Àjáwà náà ń pè wọ́n ṣe súná ọmọ. Wọ́n wá pè wọ́n pé wọ́n wá.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ìyàwó yìí tẹ̀ ń sọ̀nù. Yẹ Sùlíyá.
Sùlíyá.
Ìgbà olókùn lọ́ọ̀dẹ̀ yín.
Ẹ̀yin Sùlíyá.
A ní inú sọ̀rọ̀ sáńdì ni.
Lọ ọjọ́ mélòó?
Nínú oṣù kọkànlá.
Ọdún tó lọ.
Ọdún tó lọ. Mo fọ́ lẹ́nu nínú oṣù kejì.
Ó máa ń wá, máa ń lọ.
Tí o ṣeré. Àtúnṣòkú ìyá wọn, ìyá ìyá rẹ̀, torí ìyá rẹ̀ ti kú kò ní ìyá mọ́. Àtúnṣòkú ìyá ìyá rẹ̀ yẹn.
Ìyá ìyá rẹ̀.
Ìyá ìyá rẹ̀ lọ́lọ́yọ̀ nínú bẹ̀rẹ̀ àṣẹ ní tara ń lọ sọ́nà àpapà.
Kẹ́ ẹ má sọ.
Àwa la wà ń bẹ́ẹ̀. Mo káwọ́ ọ̀rẹ́ mi méjì lọ. Bàbá rẹ̀ náà káwọ́ ọ̀rẹ́ méjì lọ wọ́. Ní yàrá sùn yá. Àwa alájọ wà lójú àgbo kò séèyàn bẹ́ẹ̀. Àṣírí nìkan tí ń jàjà wà jọ náà.
Òun ò tí ì wọlé nu.
Wọ́n ò tó bẹ́ẹ̀ kò lè gbé Gẹ̀ẹ́sì.
Ṣé ẹ̀yin fura pé ìyàwó yín ń nasẹ̀ ta ni?
Ọkọ ìyá rẹ̀ mo ṣe gbọ́ ọkọ márùn ìyá rẹ̀ ni.
Ìyá ìyá Sùlíyá.
Ìyá ìyá Sùlíyá.
Wọ́n ti bá ti ṣaláìsí.
Wọ́n ti ṣaláìsí.
Ẹ fi òkú ọ̀run lẹ̀, ẹ fòkú ọ̀run lẹ̀. Ẹ má da òkú ọ̀run sí ní táwa. Àwọn táyé là ń bá sọ.
Ǹjọ́ àwọn ẹ̀rọ àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà ní ẹsẹ̀ ń sòsì kì.
Ṣé ẹ mọ gbogbo tó bá ń?
Àwọn ọmọ líle.
Mo lè ti pàdé rẹ̀ gan.
Ọlọ́run ṣàánú ni o, wọ́n jà gbé egun eléegun o.
Ọmọlúàbí ni ọmọ tẹ́ tẹ́ pẹ́pẹ́ ilẹ̀.
Èmi ò di sùkúrù àwọn ààrẹ wọn.
Ọmọ dáadáa ni ẹ bá ń lẹ́nu.
Ọkọ̀ àyà wèrè mọ́ lọ́wọ́ ni. Wọ́n àdáwà yẹ n tó kàn débi tó yí bí ojú pé àdáwà mo ti gùn.
Ẹ̀bùn ní kíni?
Ọlọ́run.
Ẹ̀bùn lọ́mọ.
Ìkókò lórí mo ti dé egun yẹran. Ẹ mo bọ̀ kọ́ máa mú sùn ìyá lọ. Wọ́n máa ní bẹ́ lọ́wọ́ wọn. Wọ́n wà ní wọ́n wá wọn àyọjú wọ́n pè wọ́n àtọ́kọ àtìyàwó. Àdáwà kò lè gbé Gẹ̀ẹ́sì ń sáàkiri.
Ẹ má jẹ má.
Wọ́n wá ṣe súnmọ́ ọmọ lánàá.
Ẹ má ẹ Níjọ́ lọ bímọ.
Ọmọ ní tọ̀sí tó lọ.
Tọ́ọ̀sì tó lọ
Tó lọ lọ́rùn. Wọ́n wá ní Wọ́n wá ní wọ́n gbọ́dọ̀ ṣe súnmọ́ ọmọ pé ọ̀gbọ́n gbọ́dọ̀ ṣe súnmọ́ ọmọ wọn ṣàgídí.
Wọ́n wá ṣe súnmọ́ ọmọ lánàá.
Wọ́n wá kó súnmọ́ ọmọ kó mi tí.
Ẹ mọ̀.
Tí mọ̀mọ́. Wọ́n á kó lọ Aláké.
Lọ́kùnrin lọ́mọ wọn àbóbìnrin.
Ọkùnrin ni ó. Ó sọ lórúkọ mi gan pẹ̀lú lánàá.
Láì sọmọ mẹ́.
Torí ojoojúmọ́ ọmọ ń yọra.
Orúkọ kí lẹ sọ? Orúkọ lẹ sọ mọ́?
Wọ́n ní rìrì.
Ọ́dírì.
Àjàgbé. Wọ́n dírí àjàgbé wọn sọ̀rọ̀ ni o. Wọn tó bẹ́ẹ̀ wọn lè gbé Gẹ̀ẹ́sì o.
Ọ́dírì Àjàgbé.
Ńlá.
Ọmọ ńlá. Ọmọ
Ọba lọ́la. Àjàwà ní ń pè ń wakọ̀ bórí ìjà bẹ̀rẹ̀.
Ṣé àjáwà àjáwà? Ẹ ní Peter àjáwà lọ́wọ́ ni.
Wọ́n ní bí Sùlíyá lọ́wọ́ Sùlíyá ń bẹ́ ń bí.
Peter Sùlíyá.
Òun bẹ́ ń bí.
Ṣé òun ni? Ṣé Sùlíyá ni?
Ẹni wọn kírun dáadáa fa.
Àáfàá gidi lọkọ tèmi.
Òun ni lórí ẹ̀yin náà. Wọ́n ṣe wá lólógùn ní. Ẹ tẹ̀ ń gbẹnu sá fún microphone, ẹ gbẹnu sí i. Ẹ gbẹnu sí i, wà láì kò lè ṣe yín léṣe. Bó ló ṣe jẹ́?
Ẹ sísá, àbúrò mi tó dìde yìí, ó bí ọmọ nígbà tó bí ọmọ rẹ̀, ìyá 2001 ló bí ọmọ rẹ̀. Nígbà tá a ṣàṣe ní nìtàn níjọ́ kẹjọ, èmi gba program lówó tí mo pa 120,000 wà nínú ilé táìmù yẹn. Bí mi ṣe wá lọ program, ìgbà tá a máa fi dé, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ó ti kó gbowó yẹn, ó ti jápa mi rí. Mo wá pe àwọn dádì mi àti ìyàwó dádì mi, wọ́n ṣá wà. Nígbà tó lòun lòun kò, ṣùgbọ́n òun ò ní kówó yìí lẹ̀. Táìmù kò wá pẹ́ sí bí ọ̀sẹ̀ bíi 2, wàhálà yẹn lúlù lúlù ni. Mo ṣe ẹ̀ṣá àti kókó ni nínú ilé rẹ̀, mo lọ gba létí Mùsùlùmí. Mo ṣe wá pé mo ti kúrò ní Bẹ̀rẹ̀ báyìí, ìgbọ̀nsẹ̀ pé mo ti kúrò nínú ilé rẹ̀, ìgbọ̀nsẹ̀ ni ó wà gbé wá níbi tí mo ti ń tajà ń Bẹ̀rẹ̀. Tó bá dàbí irọ́, àwọn tó wà ń Bẹ̀rẹ̀ lọ wádìí, yóò wá dà sí gbogbo ibi tí mo ti ń tajà. Màá ṣàmọ bèbè kan jọ lòun nígbàdí lẹ́nu òun tún fi mí lẹ̀. Nígbà tó tá tó stage kan, wọ́n ní ká yanjú ìjà yẹn, ó padà wá kó bá mi níbi tí mo gbalé sí ní Muslim time yẹn, 2002 ní, 2002 ní.
21.
Two ní nígbà tó 2022 ní time yẹn wọ́n ṣàbá wa yanjú rẹ̀.
Àbúrò ẹ̀ gan ọmọdé tí ó rí pé.
No, 2002 ni wọ́n sàpá, wọ́n bá wa parí ìjà yẹn, wọ́n bá wa yanjú rẹ̀. Ó ṣàkó wá sí Ẹ̀ bẹ́ẹ̀ ni sà, wọ́n bá wa yanjú rẹ̀.
2022. Má sọ̀rọ̀ ẹ lọ.
Nígbà tó ń sábà yanjú rẹ̀, ó ní òun ò, wọ́n lé òun lé landlord, òun ò rówó san, kí n jẹ́ kóun kó àga wá sí ọ̀dọ̀ mi. Mo gbà, aṣáàjọ ń gbé padà. Gbọ̀ngbà mo pé kò change náà nínà yẹn náà sáà níbi tí mo gba ilé yẹn sí. Àwọn woman yẹn wá ní kí n lọ sí kóòtù, kí n lọ jáwé kóòtù fún un. Mo ṣáà gba kóòtù lọ, mo lọ jáwé kóòtù fún un. Nígbà tá a débẹ̀, ajáwé kóòtù náà tẹ̀lé wa. Tá wọ́n ní ṣé mo mọ ibi tí ti ń tajà? Mo ní bẹ́ẹ̀ ni. Èmi àtajáwé àtọ̀rẹ́ mi kan la jọ lọ síbẹ̀. Nígbà tá a débẹ̀, wọ́n ní kó gbàwé. Wọ́n sọ fájáwé yẹn pé kó má dá sí nǹkan tí ó kọ, kó má bàa rẹrù ẹlẹ́rù o. Ìyẹn ṣáà ní kó gba ìwé tí òun mú wá, pé iṣẹ́ tán fi rán òun ni òun wá jẹ́ níbí báyìí, iṣẹ́ tán fi rán òun ni òun wá jẹ́ ibi báyìí.
Ta lélẹ̀? Ó ti dé o.
Òṣogbo mo ti ń bọ̀ sà.
Òṣogbo ló ti sáré bọ̀. Òṣogbo ló ti sáré bọ̀.
Òṣogbo mo ti ń bọ̀ àjì.
Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná báwọn. Ẹ dá dúró, ìwọ náà má rojọ́ mọ́. Ẹ káàdé káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ̀sà.
Àìwọ náà tún ni.
Ẹ sà. There is something else o.
Ó kọ́ ń bọ̀.
Ẹ kí ló rí tó rí? I don't understand. So màmá yìí tẹ́lẹ̀ ni.
Ah! Ìrírí ìgbésí ayé mi. Bọ́jọ́ tí màá kọ́kọ́ rí. First. Ó dà ní fún gẹ̀ẹ́nà ń pè lájà. Alájí. Ọlọ́run ọba ń bọ̀. Mo sì rí lálẹ́, mo ní ah! Irọ́ ni. Àlè máa ń mọ́kọ́. Ọkọ̀ ìmáyè. Ìjọ ọmọkọ́ ló wẹ́ first. Ìyàwó mi ń tajà lọ́wọ́ ni. Àbádẹ́ wà sálẹ̀. Ibi inú bẹ̀rẹ̀ yẹn. Àwọn ọmọ mi dúró tí ìlànà ìjókòó. Àwọn sọ fún mi kí n wo aláyé yẹn, ẹgbẹ́ tí ń bá wọn, mo ní kí ló ṣẹlẹ̀, kí lè rí. Èmi náà sì fẹ́ pé mi rí nǹkan kí lè tẹ́ rí. Àwọn ẹ̀sán sọ fún mi báyìí pé kí òun náà dẹ̀ wò sàlẹ̀. Tí n bá ti parọ́ ọmọ kọ́ lọ́ọ́ bá mú mi. Alájí wọ́n dẹ̀ jọ ń sọ ọ̀rọ̀ bọ̀, ojú náà fi ń bára wọn sọ ọ̀rọ̀ yẹn. Yọ tí màá kọ́ yóò wọ first yìí. Mo fi Ọlọ́run tó dá mi sẹ́lẹ̀. Mo fi ọjọ́ tí màá padà Ọlọ́run.
Ẹ bá ń bí kó sélé rẹ mo wà gbà náà.
Mo fi ọjọ́ tí màá padà Ọlọ́run. Mo fi sẹ́lẹ̀ rí.
Ẹ má worry, màá bẹ̀rẹ̀.
Yẹ́gẹ́tì.
It's alright.
Ọwọ́ àlọ́ sọ́nà òkè arẹ́yẹ aláyé yẹn mọ̀. Bá lọ bá ọ̀bọ aláyẹ kalẹ̀. Ṣé ẹ mọ ẹ tẹ́ ń bá ẹ à àwọn ọmọ ìyá alágbájá ni, èmi ní ọkọ rẹ̀. Bá ìní gbọ́kùnrin o, ìní wáyé tí. Ẹ mọ tó ṣe kó tó di pé ìjà wáyé láàrin èmi àti ẹ. Kí lẹ̀mọ́ tó ṣe? Ó dẹ̀ kẹjọ rò fún mi kí ni àlàyé. Mo fi jọ́ tí màá padà Ọlọ́run fi wúra. Ó lò náà wọ́n ń pẹ́ ní ẹni aláwùsá, wọ́n ṣe mẹkáníìkì ìyá àwọn Bódìjà, oníyàwó mi lálẹ́ láì. Alájí, mo mú gbẹ̀mọ́ra lẹ́nu. Mo fi Ọlọ́run tó dá mi sẹ́lẹ̀ rí. Mo fi èdè tó wà ní Kùránì búra. Tí n bá parọ́ mọ́, gbogbo èdè tó wà ní Kùránì jẹ́ tèmi. Gbogbo ọmọ Nàìjíríà ní gbọ́ mi.
Má ṣe pé bọ́ sẹ́ni wá sọ ńgbà náà pé.
Ó wá sọ ńgbà náà, mo fẹ́ sọ pé ní ó jẹ gan. Ó wá ní òun ọ̀fẹ́. Ó jẹ́wọ́ fún mi lọ́nà kọ́kọ́ ní ah òun ah ẹ bọ̀sẹ̀ fẹ́ wọlé mi. Ṣé mọ̀ pé ẹ tẹ́ ń pè láwùsá yẹ ṣe pàjọ jà ní àjọṣe gbogbo ẹ̀ tí yẹn múra sí mi kankan fún wọn bá mi jà ńgbà náà, ìyàwó mi tajà bẹ̀rẹ̀ ńgbà náà tí n bá ti parọ́ mọ́ ọjọ́ tí màá padà lọ búra, fóònù bọ̀bọ́ yẹn ń bẹ lọ́wọ́ mi dì sí. Ọ̀tí gba mo tó báyàwó rẹ̀, mo tó fọ́yàwó rẹ̀ lẹ́nu, lára mi tó balẹ̀. Níyàwó ẹni yẹn, fóònù ẹni yẹn ń bẹ lọ́wọ́ mi dì sí.
Àtìgbà tó
Fọ́yàwó ẹni yẹn lẹ́nu, wọ́n ń pẹ́ ní aláwùsá.
Kí ló ọkùnrin tó gbá kúkú lẹ́nu?
Mo gbọ́dọ̀ gbà ọ̀rọ̀ báyàwó mi náà.
As in ọ̀nà.
Alájọ yẹ kó yé yín yóò bá ní nǹkan gbogbo ẹ̀ ń sọ̀rọ̀.
Ọ̀yà ẹ pẹ́ ẹ bí Yorùbá sì máa pẹ́ sọ. Má jà lo terms, jà lo pípẹ́ tí kò bá. Ọbáyàwó ẹ̀sùn.
Mo báyàwó rẹ̀ sùn, níyàwó ẹni yẹn.
Ó ṣe fún padà.
Mo ṣe fún padà. Fóònù ẹni yẹn náà bẹ̀rẹ̀ lọ́wọ́ mi dì sí. Yíyẹn wọ́n pẹ̀ wọ́n yàrá láwùsá.
Iṣẹ́ kí ni aláwùsá ń ṣe tiẹ̀?
Ó wà ní mẹkáníìkì yàrá Bódìjà.
So
Yóò dé di ọmọ. Aláyí.
Ìdí ọmọ ìwọ ìdí ọmọ.
Ìdí ọmọ kan náà.
Ti bo.
Ẹ mẹ́jọ bàbá kan máa ń ṣe fúgàmù bíi ìfẹ́ dákọ̀ ọbẹ̀ ọ̀bọ ní kò bọ́ rẹ̀. Ẹ kó yín alájí.
Ọ̀bọ ọmọ jẹ́ lọ́dọ̀ àwọn ọmọ balógun.
Mi ò jẹ́ fẹ́ aláyé yẹn máa ń ṣàdúrà dáadáa, mi fẹ́ ṣẹ́gẹ́tì. Ẹgbẹ́ rẹ̀ jẹ́wọ́ fún mi jáde, ó dẹ̀ kò gbogbo ra. Ògùn ní tí ògùn ní ṣe o ló jẹ́ kó máa bà mí lẹ́rù pé ah Wọ́n tó ṣiṣẹ́ ògùn rẹ̀ gbogbo búra fún mi.
Ní ẹ̀gbọ́n yìí.
Lẹ́ mo fi tí màá jẹ mo fi tọ́jú padà Ọlọ́run búra. Ó dẹ̀ búra fún mi. Sẹ́wọ́n tó wá di fọ́nẹ́sì tó kàn já mi lẹ́nu bíi tó fi pé ah, mo fi bẹ̀rù obìnrin sí ní alẹ́ yìí, mo tún bẹ̀rù obìnrin sí. Ah, ayé mo dìde.
Kí ni wọ́n á yọ̀ lẹ́nu òfin kí ló dé tó bẹ̀rù obìnrin sí?
Ní tí mo fi bẹ̀rù obìnrin sí òye yín alájí ni pé sábùjẹ́ bọ́ bẹ́ẹ̀ ọmọ bó ṣe wà sí ọgbẹ́ni kì í ṣeré o. Olóòrùn náà mọ̀ pé ẹ̀yìn kìíní kankan kan ẹ̀yìn bọ̀ àbẹ́ mọ̀ àwọn obìnrin ẹ̀yẹ kéèyàn ṣe kìíní ọ̀yà bọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀ bá wọn. Ó sì wọ́n mọ́sìkì rẹ̀ lọ ọlọ́kírun sẹ̀kùn padà jọ yá wọn wọ́n jọ sọ̀rọ̀ wà ní láì tí n bá ti parọ́ mọ́ ìyàwó mi kó gbé gbónú kùránì kò jẹ́ kí mo mọ tí mo sọ àlàjì.
Má ṣe pé, má sọ̀rọ̀ Ẹ má sọ̀rọ̀ lọ, má ṣe pé wọ́n ìṣépè lórí rédíò ni, má sọ̀rọ̀ lọ.
Ẹ dájọ́ dájọ́ yẹ́wọ́ tí wàá bá mi àwọn aláwọ̀ gbéra gidi gbó wọ́n ní kíní kan ní wọ́n ní kíní kan ní ẹ ló ń bẹ ẹlẹ́ni fà, ẹ ló ń bẹ ẹlẹ́ni ṣe wàhálà, ẹ ló ń bá fa kíní kan, ẹ ló ń bá já fọlù kó náà ṣe lẹ́rìí.
Ìyàwó ẹ̀ padà dé.
Ní bọ́ bá mi fà báyẹn.
Bọ́dá tá ìyàwó rẹ̀ ò sínú ilé rẹ̀.
Mi ìsìnlé rẹ̀, gbogbo táìmù tí sọ yẹn, mi ìsínú ilé rẹ̀.
Ó múlẹ̀ jù.
Mi ìsínú ilé rẹ̀, gbogbo táìmù tó ń sọ yẹn.
Ó múlẹ̀ jù.
Mi ìsínú ilé, mùsùlùmí ni mò ń gbé.
Ní sùúrù obìnrin, ní sùúrù bọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n náà sọ, ó ní òbí máa yìí pé
Ó múlẹ̀ jù.
Ẹ pé Sámọ̀
ṣé wọ́n rántí tó fún wọ́n mọ tó fàjà.
Ó ti wá padà abẹ́rẹ́ padà ìdé, ó lọ gas cap, wọ́n pè gan ní gas cap, gas cap yẹn ní new garage ilé epo ló ti lọ ń tajà.
Gastab.
Ó wá di àsòkò.
Lẹ́kọ̀ọ́ ọ̀rẹ́ mi ni.
Ó wá di àsòkò mélòó ló ń gbà náà, ó bá yẹn bọ̀ọ̀lì wọn ní ra kankan èsì ní yọ owó mi nígbà náà. Èmi àfàrà rẹ̀ balẹ̀, èmi àtàwọn àbúrò rẹ̀ làwọn àjọ kó àbúrò rẹ̀ tí mo ní wa máa wá.
Ó wà ń bí.
Mo tiẹ̀ fẹ́ mọ̀. So àbúrò rẹ̀ làwọn àjọ kó gáńtà rẹ̀ gbẹ́ fìtì wá.
Ẹ tẹ́ ìjọ lọ kó gáńtà sí dẹ́n tó tún dámọ̀.
Mo dà mọ̀, mo dà mọ̀. Ìyá fóònù bá fóònù tó dà mọ̀. Sẹ́ńtẹ́ sí ó gbègbè légbò náà lọ. Ó náà fún mi gbójú sísán. Ẹ ó fún mi gbójú sísán. Àlejò kó gáńtà yẹn padà wá bẹ̀rẹ̀. Tó fi padà bẹ̀rẹ̀. Ìwọ àjáwọ̀ sọ pé ọ̀fẹ́ gbẹ́yàwó mi padà bẹ̀rẹ̀. O ò ní múra sọ pé kọ́mọdé omi tó ti ń dúró sí padà. Èmi àtàwọn tá a jọ kò lábó mẹ́la tó mọ bó ṣe wá padà sí bẹ̀rẹ̀ padà tó fi ń tajà rẹ̀ lọ. Ó ní tí mo sọ tẹ sọ pé bóyá pé ṣé mo wà nílé mi àbí ó sì nílé mi. Mo sọ fún pé sọmọ tó fi padà sí bẹ̀rẹ̀ padà sówó ọlọ́gbà wa ni àwọn ọ̀bọ̀ lẹ́ńbẹ́. Alájí kò bọ̀ lẹ́ńbẹ́ o.
It's alright now. Ẹ wá ní sùúrù. Ẹ mọ̀ pé ẹ ti wá ń jò ní ẹ̀dẹ̀ ti sọ̀rọ̀. Ẹ fẹ̀sùn kan obìnrin, ẹ lè fẹ̀sùn kan ọkọ rẹ̀. Sẹ́mi kọ́kọ́ ẹ̀ ní báyìí?
Àní ìwé jẹ́ ẹ̀ mọ̀ ń yà mí lẹ́nu sí sẹ́.
Bọ̀ bá a ti wá jókòó tí ẹ gbà kọ́kọ́ ẹ̀ ní.
Alẹ́ ẹni.
Ṣe sálẹ̀ tèmi, ọkọ tèmi ni bàbá ọmọ mi nìwọ jẹ́, ọkọ tèmi lòun.
Àbọ̀ ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣe máa ká ọmọ. Àbí
Àwọn ọmọ èmi ò láwọn ọmọ ẹyọ kan tí mo bí fún ọ náà nù. Kèsì tèmi làkọ́kọ́ ìyàwó rẹ̀, ẹlẹ́ẹ̀kẹta ni mí. Ẹyọ kọ̀ọ̀kan wọ́n bí.
Ìwọ ló ní ẹ lọ.
Ìyí tí mo bá ní tó wà lẹ́yọ kan ló bí tó fi lọ. Ẹlẹ́ẹ̀kejì ẹyọ kan ló bí tó fi lọ. Ẹlẹ́ẹ̀kẹta ẹyọ kan, ọdún 7 mo sì lóyún rẹ tí mi lóyún àròdàlẹ̀ mo sì ta síta, mo sì padà lóyún.
Kí ni sọ Kí ni Àlàyé ẹni kí ni sẹ́ńgbà.
Ó wá sọ fún mi pé wọ́n ló lóyún. Nǹkan kò ṣe mí. Ìwọ lè gún bẹ lórí rẹ.
Èmi ìgboro yìí wá.
Ègún sí lórí rẹ nìyàwó àkọ́kọ́, ìyàwó ẹ̀kejì, ìyàwó kẹta. Ìwé kóòtù tí mo já fún ọ ní tó nájáwé kóòtù, ẹjọ́ bẹ́ kóòtù.
Ẹnu ló ń ṣe.
Ó nájáwé, ọ̀nà jápa ni.
Bọ̀bọ̀ yẹn ẹ wo.
Ìgbọ̀nsẹ̀ ló fi lé mi kóòtù tí mo ti tajà.
Ayé fẹ́lẹ́.
Odidi owó ni mo lọ gbà tó lọ da tó lọ da tó lọ píìtì.
Ayé fẹ́lẹ́ Wọ́n pè ọ̀bọ̀ kan ní ọpẹ́. Wọ́n pè lọ́pẹ́. Ayé fẹ́lẹ́. Mo fi Ọlọ́run tó lánàá sílẹ̀ ẹni lẹ́ni mẹ́sẹ̀ pé mọ́.
Nọ́ọ̀sì pè wọ́n.
Ọyẹ bí léèrè pé ìyàwó ẹni yẹn mo mú gbẹ̀mọ́ra gan alájí. Ìyàwó ẹni yẹn ẹni pé kí ni ẹni ìyàwó ẹni yẹn wá ṣe nílé wa bí tá à ń gbé ńgbà yẹn.
Kí ni wọ́n wá ṣe? Ẹni tí mò ń kọjá sọ́dọ̀ rẹ̀, ìyá union ni mo kó ọjà sọ́dọ̀ rẹ̀ wá wá bá mi.
Wọ́n ní kó fi ìyàwó Alájì ẹni kó fi ọkọ wọn nara wọn jáwó wò kó fi ọkọ wọn lọ́rùn lẹ̀. Àmọ́ ẹ̀dẹ́ tó sáà ní pẹ́ tó ń fẹ́ nù kí ní kankan. Alájì mo ti mú bọ́tú wọ̀tà mi ń yọ náà kí n tó wọlé, mo kàn bẹ̀rù tọ́ka pọ̀. Àwọn yẹn pariwo ládùúgbò, ah, ó ti lọ bó ṣe wà yẹn, ah, bọ̀bọ́ yẹn máa nà pátán ni, bọ̀bọ́ yẹn máa ṣe alájì bọ̀bọ́ yẹn lọ sùn ni. À ń pè àǹtí rẹ̀, àǹtí Búkì, àǹtí yẹn dèrò ọ̀hún lónìí.
Àti tí wọn.
Lẹ́yìn àǹtí tiẹ̀ wọ́n dèrò ọ̀hún lónìí. Wọ́n lọ́ bá fọwọ́n pé àǹtí yẹn dáa gan gan. Àǹtí yẹn lọ́wọ́ wá láwùjọ kejì, ah, kí ni gbogbo wọ́n fẹ́ dalé rẹ̀ wọ́n fẹ́ ṣe ní fún tó bá yẹ kó mo bá fẹ́ lè dànù alẹ́ jọ́nà lẹ́sìn bẹ̀rù rẹ̀ ọ̀fì àlàǹgbé gbà mí àdẹ́rù rẹ̀ lẹ́nu tí ó sì tí ó ṣẹlẹ̀ ń dẹrù ẹ̀ dànù tí ó sì tí ó ṣẹlẹ̀ kí àyẹ̀ sá mú mọ́lẹ̀ láti búkì lọ fún mi mọ́lẹ̀ sórí aláàjì mi lè dànù. Mo fi sosùn, mo fi para
O lè lé mi dànù torí tí wọ́n náà ṣe ni.
Mo fi sosùn, mo fi para mi. Àyè tí mo ti ń sọ báyẹn o, eléyìí náà tó sọ pé òun náà ìyàwó ó ti gbé egun eléegun ó sì wà.
Ìwọ ló bí ẹ bá fẹ́ wọ gbẹgbẹ lẹ́gbẹ̀ẹ́ ló fẹ́.
Ẹni kò sẹ́ Fara rẹ balẹ̀, wọ́n lọ sí ààrẹ orílẹ̀ wọn wèé lọ́kọ̀ọ̀kan.
Ọkọ púpọ̀ la mọ̀.
Ẹbí èrè pẹ̀lú lọ́kọ̀ọ̀kan lé wọn rí ìta tó wà lóde ọkọ̀ kẹta.
Ìyàwó mélòó ni ìyàwó tó kó lẹ́dẹ̀ tiẹ̀ náà?
Ìwọ lé wọn lọ ni.
Mo èmi mo fò lé wọn lọ́nù.
Ìjọ mo fọ lóyún ìyọ ọlọ́lẹ̀ lè rọrùn lónìí ọlọ́run àfọ̀mọ́ kẹ́ wọn asòkú ìyọ ọlọ́lẹ̀ yẹn ní fẹ́ bí àlàyé gbogbo àtẹ̀mọ̀ àti ìyàwó mi Tí mo sọ pé ìyàwó mi bá àkọ́ra wa, ẹgbẹ́ yẹn lè jà tí yóò ní kọ́ra wọn. Ìyá máa ń kọ́ra wọn lójú, yóò ní kọ́ra wọn ní bó ṣe wà ṣiṣẹ́ lọ́nà àláyé. Yóò sì lọ sí gbogbo ẹ̀. Ẹ̀jẹ̀ tí wàá jẹ oṣù kùmọ̀rò.
Ìwọ àti ta ni?
Para rẹ balẹ̀. Àwọn jẹ bísí, àwọn jẹ bísí.
Èmi wá jẹ pẹpẹ mo fi búra sí kèsì èmi àti ẹ.
Ọ̀ jẹ́
Láti gbà tí ìjọlọ́lẹ̀ ti ṣe jọ́kẹjọ rẹ̀, láti jọ́kẹjọ yọlẹ́ ní tí kò ojú mi kò bí ṣe fojú mi.
Níjọba fóònù lọ́wọ́ rẹ̀ ń wò kí ló wá jẹ?
Èmi àti ẹ, mo wá jẹ pẹpẹ súpù. Ṣe lọ́gàá mi ló pè mí lọ fẹjọ́ mi?
Ẹ farabalẹ̀, ẹni wà ní kò á lè búra sí.
Èmi àlùkò fi àlùkò ni mo fi búra sí.
Wá wá wá, mo tún fẹ́ ru omi lálẹ́ ìṣiṣẹ́.
Kò sí tó ló mú rẹ̀ mẹjọ́ rò mú bẹ̀lẹ̀ ní ọ́.
Aláyí kò sọ̀rọ̀ fún gbẹ̀lẹ̀.
Ọmọ ẹjọ́ rò.
Aláyí, àbúrò ẹ̀ lè parọ́ o. Òun lè mú bẹ̀rù Ọlọ́run.
Ọmọ ẹjọ́ rò.
Ẹni kí àbúrò rẹ̀ kẹsàn-án, ẹ bá àbúrò rẹ̀ yẹn léèrè.
Ọmọ ẹjọ́ rò tó nà mí tójú ṣe Ọmọ ẹjọ́ rò.
Ipe kí ló wá jẹ? Ipe kí ló wá jẹ́ wò? Ó lè ó náà lè parọ́ o, jọ́sí mi ẹni tí o. Ìṣẹ́jẹ́ sí ó gbìyànjú ẹ abẹ̀rù Ọlọ́run ju àwa lọ.
Ẹni tó lọ fẹjọ́ sùn náà pé mi pé kí n wá ni mo lọ bá ń jọ́nà tó fi gba fóònù lọ́wọ́ mi.
Wàláì.
Ọmọ ẹjọ́ rò.
Kò sí tó sọ fún mi pé ewé lẹ́yìn òkè ní ọ̀bà tí ẹ̀jọ̀ pọ̀ lọ lókè tó lẹ́yìn èmi gan ká sára yìí.
Ok, ṣé ẹ mọ̀ pé open ground ni mo fún yín látẹ̀kan? Ẹ wá jẹ́ ká ṣètò báyìí. Ara yín ó ti balẹ̀ báyìí, kálukú ti sọ nǹkan fẹ́ sọ. Kò í ṣe kó má tún wáyé o, kí kálukú má sọ, but ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ yín, kó má sí interruption, kó lè bá àyè wa dáadáa. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ẹ̀yin méjèèjì tẹ́ ń fọ̀rọ̀ jomi tó ọ̀rọ̀ ní open floor yẹn, mo rí àwọn nǹkan kan tí mo dì mú tó lè wúlò fún wa níbí. Má bínú tí mo bá ń yọ ọ́ jáde tí mò ń bí yín o, èmi máa ń gbàgbé ọ̀rọ̀ gan ìní làákà ní tèmi kọ́ lọ́wọ́n dákun kó fún mi ní. Ẹ káalẹ́ sà, ẹ sọ̀rọ̀ sí microphone.
Ẹ káalẹ́ sà.
Ẹ sà, orúkọ yín sà?
Àjáwà ni wọ́n máa ń pè mí.
Àjáwà, ọmọ ìlú òní ńlẹ̀ bá débi Àjáwà, ẹ mọ̀ pé ìlú kan ń jàjáwà lóò lẹ ẹtíkẹ́ẹ̀tì.
Jẹ́ orúkọ tí wọ́n fún mi níbẹ̀rẹ̀.
Nǹkan kan ní òmò ọkọ̀ wa, kí ló fà jáwà?
Àjáwà náà ní sá.
Kí lè máa ṣe tí wọ́n fi ń pè yín lájàwà? Tẹ́ ń fọkọ̀ nájàwà ní àbíbò?
Nọ́mbà mọ́tò mi tí mo kó.
Tẹ́ ẹ kọ́kọ́ lò ẹ rí i pé kò sí wàhálà ń bẹ, ẹ ti jẹ́wọ́ bá wọn. Ẹ mọ̀ pé ok, tí wọn bá rí nọ́mbà gbàǹgbòrò yẹn máa ń lọ ọbẹ̀ yẹn. Yeah. Ọmọ ìlú wo ní sà? Ìbàdàn ní. Ọmọ ìlú wo ní Ìbàdàn? Ẹ sọ̀rọ̀ sí kúnlẹ̀.
Ìbàdàn.
Ẹ̀yin kọ́? Ìbàdàn lẹ́yìn náà. Tọ́ ọ̀rọ̀ wa rí bá a ṣe fẹ́ lálẹ́ yìí, ká máa mú kọ̀ọ̀kan. Ṣé lóòótọ́ ni máa yìí wá bá yín jọ́ kan níbẹ̀rẹ̀ nígbà tí ó fi nígbà táwọn sọ̀rọ̀ tán wọnú mọ́ṣáláṣí, ó fi sọ fún yín pé obìnrin tẹ̀ ń bá sọ̀rọ̀ ìyàwó òun ni? Ṣé lóòótọ́ ni?
Èmi ò dá mọ̀. So alẹ́ náà ni ọjọ́ tí màá kọ rí. Ìjọ yẹn ni àbí mo fẹ́ lójú ní bẹ̀rẹ̀ lọ́jọ́ yẹn, ọ̀tọ̀ yóò yá, mo kàn gbé mọ́tò jáde, mo lọ kírun. Ó ní fẹ́ bomi pé kí n ṣàlùwàlá, bẹ́ẹ̀ kàn ṣe pé mẹ́ta aláyé ẹ wá. Mo ní láti bo ẹ ṣá wà. Ó ní mi mọ fèsì náà ọ̀nà ní kẹ́ ẹ wá. Ẹ ṣá lọ bá wọn, ṣé kò ṣe? Ó ní nígbà tí ó ń ta àpò níbi ibẹ̀ yẹn pé báwo ló ṣe jẹ́ ṣe mí, báwo ló ṣe jẹ́ sí mi àṣà. Mo ní oníṣẹ́ ẹ̀mọ́, mo ní mọ̀mọ́ náà, mo ní ó ń tajà ń bẹ̀ yẹn, gáràjì mẹ́ ó ń tajà àwọn mọ́tò tó ó di ká mọ́ra wa. Ó báwo ló ṣe jẹ́ sí yín? Mo ní pẹ̀lú àwọn kan sí mi. Ó ní tí ò bá bá àwọn kan sí yín, ó ní aláyé rẹ̀, ọkọ ẹ̀, ó ní lọ́rùn àṣìyìn o, ó ní lọ́rùn àṣìpé ìdùnnú bẹ́ẹ̀ àti ẹ̀ṣẹ̀ ń sin bẹ́ẹ̀ níwẹ̀ lọ́jọ́ ìlàlẹ̀ ẹjọ́ yẹn. Ọ̀sẹ̀ tó sẹ́kù, ó gé ọ̀sán ó fè mí, ó gé ọ̀sán ó fẹ́ nìkan náà pé ìgbà tó wò ta ọ̀sẹ̀ pé ọ̀sán àgbẹ̀ ọ̀sẹ̀ yẹn yọ méjì ló gé ó fẹ́ nìkan fún ó fè mí náà ìgbà sì mímú bẹ́ẹ̀ ló wá rí ó fi wá bá mi nígbà tí mi fẹ́ kírun. Ó ní aláyé sọ ẹni ẹ làwọn pé aláyé ẹ ẹni ó ra sí ọkọ ẹ pé ló rán sí pé láì pé ẹ fẹ́ ni ẹ bọ́ lẹ̀ ń bẹ́ o, láì pé ẹ̀dẹ̀ fẹ́ ni ẹ má lọ bẹ́ o, pé because assassin ni ọkọ rẹ o, pé àwọn olóṣèlú náà máa ṣiṣẹ́ fún ọ. Ó sọ mi lálẹ́ ẹjọ́ yẹn pé bẹ́ẹ̀ ṣe ń lọ bẹ́ẹ̀, bóyá àmì ọlọ́ọ̀kan bẹ lára yín ni òfin náà tó gbé bẹ́ẹ̀ sì bẹ́ẹ̀ wọlé ẹ̀ gan ọkọ fẹ́ máa ń káṣíkì fi bò yín ní ojú ǹdẹ̀ máa bá tèmi lọ, ẹ ti lọ ní ẹ̀dá ṣe lè tó yẹn ni. Wọ́n dẹ̀ lo cross back lálẹ́ ẹjọ́ yẹn. Ó ní ẹrù wà níbà àbí ṣé kí n fi ẹ̀yà, ó ní kò tó yẹn náà.
Ṣé mọ̀? So meanwhile, èmi àti ẹ̀dẹ̀ ní ìgbà tí mi dá pàdé máa yìí, ó lóun ò sí ní ọkọ, òun àtọ̀gbọ́n òun ti depart.
Ìgbà wo lẹ pàdé ẹ̀? Ṣé rántí inú oṣù tẹ pàdé?
Bí 2022, sir.
2022, bí oṣù wo ni?
Bẹ́ẹ̀ ni, sọ month yẹn, sir. 2022 yẹn, ó ní pé òun àtọ̀gbọ́n àwọn ti depart, pé òun gbé ní side lọ́run ṣògo.
Ó ti tóṣù kẹfà ń gbà yẹn.
Fẹ́ tó bẹ́ẹ̀.
Ẹ wo, rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tó lè fún wa ní gbèdéke àwọn oṣù tó ṣeé ṣe kó jẹ́, torí wà very important.
Ìlera tí ṣẹlẹ̀, sir.
Okay, on the year 2022. Okay.
Ṣe pé àwọn ọ̀dọ́ sí àwọn ọ̀dọ́ gbígbà kan fún òun dágbé ìyá kẹ́ni báyìí báyìí tó wá bá pé ẹnìkan jẹ́ wà bá mi pé wọn àlẹ́ mọ́ mi pé àwọn ọkọ ẹ̀ pé olóṣèlú láwọn ìṣẹ̀fẹ́ fún wọn, assassin làwọn fi hàn wọ́n níbi ṣe máa ń jánu káàkiri ẹ pé kìnìún ẹ pé òun àti àwọn ọ̀dọ́ sí papọ̀ mọ́ kìnìún kan kìnìún kan. So adẹ́sí ń kọ́ntínú àárín ẹ̀rọ nìyẹn. So gbogbo táyà ẹ̀dẹ̀ nìyí kò sí lọ́dọ̀ ẹnì kan tó ń dágbé ni.
Bí o lẹ ṣe mọ̀?
Níwọ̀n mo máa lọ sọ́dọ̀ ẹ̀.
Níbo ló ń gbé gbà yẹn?
Ọgbẹ́ Ọlọ́run ṣògo.
Ló ń gbé gbà yẹn.
Ìgbàlẹ̀ sí.
Okay.
So mo máa lọ bá mi. So ó ṣe jẹ́ nìyẹn. So lẹ́nu ọjọ́ 3 ìsá, ó ṣàbímọ ní ọjọ́ Thursday. So níjọ́ Thursday, last week Thursday, àbí láti sọmọ lórúkọ. So bí màá yẹ àmì wà ní side Bódìjà làwọn kan tí ń pè pé àjáwà tó bá mú ìgbóló wà mọ́ nínú ìṣì ní bẹ̀rẹ̀ àké Bódìjà máa wà. Wọ́n wà bẹ̀rẹ̀ o, wọ́n ti ń fi ọ̀bẹ àti ọ̀bẹ olójúmọ̀ tí ń fi ń wẹ̀ káàkiri ẹ̀ mọ́níta. Wọ́n lẹ́yìn tí ìyàwó ẹ̀ tó fi sílẹ̀ pé ló ń fi ọ̀bẹ wẹ̀ káàkiri bẹ̀rẹ̀ mọ́ kí ló tó yẹ. So bẹ́ẹ̀ yẹn ní èmi ságbàlá lẹ́jọ́ yẹ tí mo fi wá sí ilé ọ̀dọ̀ títì mi. So ó ṣe di wọ́n dẹ́ ó dẹ̀ ní wọ́n pè wọ́n ní Àgídìgbò pé wọ́n ní kò ń wá yọjú síbẹ̀ náà. Nígbà táwọn dé báyìí pé òun ò bá pé wọ́n ní káwọn tó máa pé òun ti délé tán padà kí wọ́n tó tó pé òun pé kò ń wá ọ̀dà sí wàhálà tó bá di bóyá after mímì wà lọ síbẹ̀. So ọjọ́ Friday ni mi kàn gbọ́ program torí alẹ́ ìjọ Sunday táwa ibà gan inú gbé mi gan pé at least ẹ kọ́ máa kọ lẹ́tà sí yẹn, ẹ máa pè yàn, ẹ kọ lẹ́tà sí mi tẹ́lẹ̀ ọ̀rẹ́ jẹ́ ẹ notice mi, ẹ kàn ń pariwo àjáwà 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 ní orí rédíò. Ẹ gbọ́dọ̀ gbọ́ gbórúkọ mi tí wọ́n ń pè gbà kí ló bẹ̀ gbà nínú wọn pè mí lágídí kò sọ pé mi lọ́nà pé bìkọ́ èmi náà máa torí alẹ́ ẹjọ́ yẹn gan gbọ́ program lálẹ́ ẹjọ́ yẹn.
Ẹ kàn gbórúkọ ara yín ni.
Mo kàn gbórúkọ ara mi, èmi lè má gbọ́ program yẹn, èmi náà gbọ́ lálẹ́ ẹjọ́ yẹn, mo kàn gbórúkọ ara mi. Mo náà yà wíwà ní ó ti wà ní Àgídìgbò tó ti ń dárúkọ mi, tó ti ń pariwo mi òkú níta tó wà dọjọ́ sí nǹkan tó wà bọ̀ alẹ́ ọjọ́ Sunday mi ìrírí ẹni tó ṣe program. Mo ní program kó dùn mí pé kò ń ṣe aláàjì ló ṣe, bóyá aláàjì ló ṣe ni ẹ̀mí gangan tí ẹni ẹ tẹ́ ẹ fẹ̀sùn kàn ẹ pè mí pé kí n wá sórí program, ẹ kọ́ mi ìrí lẹ́tà mi rí ẹ̀kan sáré pariwo mi ní orí rédíò pé ẹ àjáwà kíní kan kíní kan olóògùn ni bàbá olóògùn ni bàbá tí níbẹ̀ ti kú ní ìsinyìí 30 years ago. Wọ́n pa tó ń pa bàbá tó mọ̀ tó ń sọ pé ológun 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 bàbá ti tèmi. So ó jẹ́ nǹkan tó dùn mí ní ọjọ́.
Ṣé bàbá yín lóògùn lóòótọ́?
Àfa bàbá mi fẹ́ sọ̀rọ̀.
Wọn ò sóògùn lóòótọ́. Nígbà tí o wá bí, àwọn wo ló ní kó máa lọ?
Mo bá àǹtí tó sanra yẹn, mo bá àsìkò sanra yẹn.
Yínká nìyẹn.
Ní àǹtí Yínká. Àwọn èèyàn wà níwájú wọn, wọ́n wá ní ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, àǹtí Yínká, àǹtí Yínká, àǹtí Yínká. Ẹnìkan wá fẹjọ́, wọ́n wá mú ẹjọ́ mi wá síbí báyìí. Wọ́n tiẹ̀ wo sáìdì tí wọ́n dé pé wọ́n dà mí lò. Ara mi dẹ̀ tí ì ṣe dáadáa, mo dẹ̀ gbọ́mọ lọ́wọ́. Nígbà tá a dẹ̀ dúró dúró pé kí a fojú wá ẹni tí ó mẹ́jọ wá, pé tí n bá ti rẹni tó mọ́jọ́ wá, bóyá màá dúró àdẹ̀wò owó gbogbo yẹn àrí anybody mi ò ní fi lọlé. Nígbà tí màá dẹ̀ tá a máa délé ní orí ọ̀kadà yẹn pọ̀ tí wọlé padà pé kí n máa bọ̀ omi à àti débẹ̀ yẹn pé tó bá di Friday pé máa wá wọn ló dáa, tó bá di Friday àyànjú. Nígbà tó wáyé wọn á pè padà pé kí n mọ̀ wá Friday láti sọ kó tó di Friday o, tó bá dàárọ̀ Thursday ká wá. Àdé padà wà níjọ́ Thursday yẹn mú.
Ló tẹ̀ wá?
Kò sí.
Ọjọ́ Thursday ní mímú.
Níjọ́ Thursday yẹn mi ò rí ká padà wá mọ́.
Ó ti rí nǹkan fi dákọ̀ rẹ báyìí. So ìdí tán fi dákọ̀ rẹ nìyẹn. Ọkùnrin yìí, ó parọ́ mọ́ máa yìí ni.
Sọ parọ́ mẹ́rin.
Kí ọkùnrin yìí ó parọ́ ní sà. Ní tí mò ń bá bọ̀.
Mi sọ pé o parọ́ o, pẹ̀lú tí wọ́n sọ ni o. So ti gbọ́ rí mà, pẹ̀lú tí wọ́n sọ ni o.
Ní tí mo wá ń bá bọ̀, nígbà tí wọ́n ṣàní kí n lọ jáwé kóòtù yẹn fún táwa ní mùsùlùmí, tá à ń gbé ní mùsùlùmí.
Kí ló sọ kúrò lọ́dọ̀ ẹ̀?
Nínà ni àtowó kíkó, gbogbo owó ọlọ́jà kíkó ni ló jẹ́ kí n kówó lọ́dọ̀. Owó tó kó kàn yín, owó némì tí mo lọ gbà ní némì ọmọ ẹ̀, ₦120,000 ni ló kó kàn yín tó kó nínú ilé rẹ̀ tí mo fi kó gbẹrù mi àti nínà. Nígbà tí mo ṣáà lọ jáwé kóòtù fún un, adájọ́ ní ṣé mo mọ ṣọ́ọ̀bù ẹ̀? Mo níbẹ̀ èmi àti ajáwé yẹn àti ọ̀rẹ́ mi kan làjọ lọ. Nígbà tá a dàbí pé wọ́n náà wí fún un, ó ní ẹ mọ̀ rẹ̀ ẹlẹ́rú, ẹ mọ̀ fàtìyín dání. Òun ò níwèé nǹkan tó ní à ìyẹn wá ní kò sí nǹkan tó kàn pé wọ́n kàn fẹ́ béèrè ẹjọ́ lọ́wọ́ yín pé kẹ́ ẹ gbàwé lọ́wọ́ òun. Ìwé gan ni mo wò yóò fẹ́ gbà lọ́wọ́ lọ́ọ̀yà yẹn, lọ́wọ́ ajáwé yẹn. Bó ṣe fà mọ́ra mọ́ra ni ó fún ní gídígbò tó já ogun bọ́sẹ̀ tó nà bí wèrè ni. Kíní dẹ̀ wà níbi ẹ̀yìn ṣọ́ọ̀bù wọn tó mọ́ ń gbà sálọ tó máa ti dáràn. Bó ṣe fò bẹ̀, bó ṣe sálọ nìyẹn. A tún padà wá wá àárín èmi náà padà wá gbé nídìí gbá bí ọjọ́ kẹta pé tí n bá ti wá jáde o, ẹ máa lọ sí ẹ̀wọ̀n ni. Mo bá bẹ́ẹ̀, mo sì bẹ̀rẹ̀ sí ní sunkún tí mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀wọ̀n tá a wá wá tí a padà rí nìyẹn. Wọ́n ṣàmú mi lọ sí mọ́pọ̀ pé ṣán mọ́ mi, àwọn yẹn ní àwọn mọ́ mi bí tí mo ti ń tajà kò tí wọ́n bá ti rí pé wọ́n padà gbé mi tọ́wọ́ yẹn ṣàfi di pé ó kúrò ìgbé pé ó kúrò ìgbé kúrò. Nígbà tó ṣáàyà tí mo rí pé tí change yẹn náà kò tún ṣe, nígbà tí tó sí change yẹn náà ò ṣe, mo wá tún padà kó owó ẹrù mi kúrò ní mùsùlùmí yẹn, mo tún lọ gbalé sọ́lọ́nṣògo. Ọlọ́nṣògo ni mo wá gbé tí òfin mọ̀ títí títí tí mo fi fẹ́ ẹni yìí tí mo fi lóyún fún un tó fi dì sùn. Torí bí tí mo ti ń tajà náà ló fi ìgbẹ́sẹ̀ ló fi lé mi kúrò ńbẹ̀. Gbogbo tébù mi gbígbé ni, ìgbẹ̀sẹ̀ ni ó mọ̀ gbé wá gbogbo ojoojúmọ́. Ní tó tiẹ̀ wá gbé kan, ìgbẹ̀sẹ̀ àti ẹbọ ni ló gbé síbẹ̀ tó gbé kan ìtọ́ fi wá lé mi kó ti wá tó gẹ́ báyìí kí n mọ̀ ọ lọ àbí ká lọ méjèèjì ká lọ tọwọ́ bọ̀wé pé tí n bá ti fóun mọ́ mi lè tajà ń bẹ̀rẹ̀ mọ́.
This is 2024.
Bẹ́ẹ̀ ni sà. Ṣe inú ẹ rárá, 2023.
Lọ kúrò nílé.
Ní ó fi ó lé mi kúrò bí tí mo ti ń tajà.
This is 2024. Téèyàn bá pọkọ ní 2022, tó bá bí ọmọ tí wọ́n ṣẹ̀ kó mọ rẹ̀ ní Thursday tó lọ yìí, kìí ṣe ọkọ ló ní ọmọ.
Bẹ́ẹ̀ ni sà.
Bó ló ṣe jẹ́ tó fi rò pé wọ́n ló ní ọmọ ìyàwó tó ti kọ̀ ẹ́ ní 2022?
Ọkọ mi 2022 sàrà láyé.
Bẹ́ẹ̀ ni sí máa sọ̀rọ̀ sókè.
Èmi yóò kọ̀ mí ní 2022. Tá a bá ti jà, a máa ń parí ẹ̀. Àwọn èèyàn dẹ́wà ń bẹ̀rẹ̀ tó lè testify ṣe Gẹ̀ẹ́sì. Àwọn ọmọ sí mi, wọ́n ń gbé site ní sinmi, wọ́n wà site, wọ́n kọ́ lọ ní àwọn bá bí inú ọdún tó lọ last year.
That's 2023.
2023.
June.
June 2023, on the 14 ní oṣù kẹfà náà kò lọ. Aláàjì, 2023 tí mo sọ yẹn, ẹbí èkó já ti jọ lọ sọdún. Ẹ jọ torí tọ́ lọ́ọ̀tà ní mọ̀sálù àṣà yìí.
Wọ́n bó ṣe níbo lẹ ti jọ lọ sọ?
Mo lọ sọdún lọ́dọ̀ mọ́ mi, lọ́dọ̀ àǹtí rẹ̀.
Bẹ́ẹ̀ni sí.
Mo lọ sọdún lọ́dọ̀ àǹtí rẹ̀.
Ibi tí àwọn gàmá mi gbé 2023 Aláàjì o, ẹ bá mi lè pèsè ó wáyé àbí ó wáyé.
Ní oṣù wo?
2023, Aláàjì.
Oṣù wo?
Oṣù kẹfà. Ṣé àgbẹ̀ sọ pé 2022 láti dìpáàtì ní fún ìtàlá sọ bóyá wọ́n ń jà.
June.
Àwọn parí ẹ̀.
June 2023, níbo ló ti lọ sọdún?
Mo lọ sọdún lọ́dọ̀ àǹtí rẹ̀.
Àwọn wo lẹjọ sọdún papọ̀ ńbẹ̀?
Èmi àti àwọn ọmọ mi náà ni.
Ìwọ?
Àti grandma àti mọ́mì tiẹ̀.
Àwọn ọmọ rẹ?
Bẹ́ẹ̀ ni, ìgbọ́dọ̀ àǹtí rẹ̀ láti lọ dáná.
Àwọn ọmọ mọ́mì tiẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Sábúrò ẹ̀ wà ńbẹ̀?
Rárá.
Kò sábúrò rẹ̀ kankan bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n ẹ mo ń bọ̀, ó jọ ọ́ dàn tiẹ̀ sóò náà wà ńbẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok, kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà?
Nǹkan kan ò ṣẹlẹ̀ sà, torí nígbà tó ní kí ni ìgbà fóun, ẹ lè pe ìyá rẹ̀ kẹ́ ẹ pé wọ́n máa jọ́ lẹ́rìí sí mi. Nígbà tó dijọ́ kejì, ìyá rẹ̀ ní kí ló dé tó tún gbà fọkọ rẹ̀? Mo ní òsì, mo ní tèbò fẹ́ gbà ló bá ti gba ilé nǹkó dá wà pọ̀, nǹkan kan ò sì dé ní àsìkò tá a fi kúrò níbẹ̀.
Aláàjì, ẹ ní kúrò ní ìbí rẹ̀. Obìnrin bóbìnrin burú o. Tàjọ lọ sọdún 2020, ibo ní 2022 láti dìpáàtì 2023, àjọ lọ sọdún àbí kọ́ ló sọ lójú yín nìsín ni mo mọ tí mo sọ, Aláàjì.
Ká sọ pé òun máa tó ń sọ, ìwọ náà proof pé nǹkan ṣẹlẹ̀ láàrin yín.
Ẹ̀hẹ́n, ó lè sọ pé 2022 láti dìpáàtì.
Àní fi tí oṣù 22 rẹ̀, proof tó ṣẹlẹ̀ láàrin yín nínú oṣù kẹfà.
Wọ́n fọ́ lẹ́nu ní Aláàjì nínú oṣù kẹfà yẹn sóyè ní Aláàjì.
Níbo lẹjọ sùn?
Alá lọ sọdún.
Ojú ni wà tí ẹ.
Àjọsùnmọ́ sábà àjọsùn sẹ́wà sùn tà ní àjọsùnmọ́ bí mi.
Yàrá kan náà ni wà tí ẹ lọ sùn.
Ẹ mọ̀ kéwì ni mo máa ń àbẹ́ màlájí mo gbéra tán. Mo tún wá fẹ́ kàn padà wá ní kí ló ṣẹlẹ̀, wàhálà tí ń ṣe àpọ̀ ní ẹ sáwọn yẹn òun àbẹ́ màlájí ní tó dá wàhálà lẹ́nu. Kí ni tó ṣẹlẹ̀ ìwà àtọkọ rẹ, kí ló dé? Kí ló dé?
O ti kọ́kọ́ ṣe àkọ́kọ́.
Ẹ mọ̀ dáná ọ̀rọ̀ ló pa pálọ̀ ni mo lọ Ẹ pé nọ́mbà ìyá rẹ̀ kí ìyá rẹ̀ mọ̀ ṣẹlẹ́rìí mi.
Alájí ẹ̀ ní kúrà ni. Àbí kúra.
Kí ìyá rẹ̀ kò mọ̀ ṣẹlẹ́rìí mi.
Tí n bá ti parọ́.
Ìyá ṣe wá pè mí lọ́kùnrin pé kí ló dé tó gbà kọ́kọ́ rẹ̀.
Parọ́ mi dáadáa. Ó yà fẹ́ mú àyè mo tí mo sọ.
Ìwọ tó ti mọ̀ kankan.
2023, ó sọ 2022 pé láti lọ. Ẹ sí lọ́rọ̀ ti sọ nísìnyí. Àti sọ̀rọ̀
Alájẹ bá mi pé nígbà tí mo wá sọdún kan, ṣé lè rẹ̀ ni mo wà? Ẹ bá mi bí léèrè pé ṣé lè rẹ̀ ni mo wà.
Ẹ̀yin méjèèjì ẹ má lọ sùn mí o. Ẹ òun náà sọdún lé rẹ, ibi tó náà sọdún rẹ ti jọ sùn.
Ẹ ibẹ̀ náà mo ti lọ sọ pé mi ìfẹ́ ẹ.
O lè lọ lé rẹ, wọ́n náà sí lé.
Àjọyọ̀ sáìtì ní 2023 níbo làjẹ́ wà wá ń gbà náà. Ó sì sọ pé 2022 láti dìpáàtì, pé ìyàwó tèmi sọ pé 2022 láti dìpáàtì.
Ajá wà ń bolẹ̀ yìí ti ṣe léyà 2023.
Ẹgbẹ́ yìí. Kò jẹ́ tó bí ọ̀lẹ́gbẹ̀ẹ́.
Níbo ló ti ṣe? Níbo ló ti sọdún?
Kò tí ì sí lọ́dọ̀ mi, ó ń dágbé ńgbà yẹn ni. Wà ní ilé kò yí báyìí.
O ti ń fẹ́ láti 2022. Tí kò bá sọdún lọ́dọ̀ rẹ̀, ẹni tó ń fẹ́ láti 2022 tá ìrìn yín ọ̀dàrú, ọmọ ibi tó náà wà lọ́jọ́ ọdún.
Ìjọ ọdún yẹn, èmi sọdún lọ́dọ̀ tí mi wà, ìyàwó tèmi ti kó lọ́dọ̀ mi ń dágbé mi. So òun náà kò tí ì sí lọ́dọ̀ tèmi gbà yẹn. So mi ò lè sọ pé bíbá mi ti lọ sọdún.
Àjáwà wà pa orí rẹ̀ ọ sọ gbòkó tó lápá lórí. Ajáwà, bẹ̀rù Ọlọ́run kọ́ mọ́.
Àwọn náà kì í gbélé.
Sí wọn náà bi lórí ọ̀rọ̀.
Bẹ̀rù Ọlọ́run nítorí àdánwò rẹ̀ tó bá dé, èèyàn lè tẹ̀rí sí.
Ó tún ṣe pé níbi ètò.
Kí ló dé? Ibo ló ti sọdún? Ẹ ṣàpèrà yín àlàyé ibo ló wà o. Ẹ ń fẹ́ra yín, ẹ̀ tí ì túká. Ibo ló wà ìjọ náà tí kò sọ bí ó wà fún ọ?
Ẹni tí ìlú fi sọ pé bíbá ló wà ní pé kò tí ì dé ilé ọ̀dọ̀ mi tó ń dágbé ni.
Àjáwà, mùsùlùmí ni ọ́. Sẹ́ẹ̀kan yẹn ra yín lálẹ́ ni o ò fẹ́ fẹ́ nígbà náà?
Afẹ́fẹ́ra ni.
Fine, ẹ fẹ́ fẹ́ra yín, ó ń dágbé, kò síyàwó lọ́dọ̀ rẹ̀. Ẹni tí èèyàn fẹ́ fẹ́ra, ìyàwó àfẹ́sọ́nà àmọ́ wa bá yẹn sọdún tí èsè adélébọ̀ gan tó tún jọ ọlọ́mọge ọlọ́mọge tí wọ́n bi léèrè pé bo ló ń lọ, ká tó wá sọ adélébọ̀ tí kò sẹ́ni tí ó bi léèrè pé bo ló ń lọ, ó lè wádọ̀ rẹ wá bọ́ ọ sọdún. Kódà ẹ bí ò bá wá wádọ̀ rẹ gan, a jẹ́ pé ìyàwó wà lọ́dọ̀ rẹ tó fẹ́ dá wàhálà lẹ́nu kò síyàwó lọ́dọ̀ rẹ, òun náà ló dẹ̀ fẹ́, òun náà dẹ̀ níbòmíì tí lọ tó lòun náà dágbé, ẹjọ́ ń dágbé ni, ó sì fi lọ sọdún bìkan tó fi sun bẹ̀ mọ́jú dijọ́ kejì. Àjáwà ò sì mọ̀ sí ọmọ ibi tó wà tẹ́ ẹ̀ communicate rárá, ẹ̀ bára yín sọ̀rọ̀ fún odidi ọjọ́ kan yẹn ni.
Ìjọ yẹn torí ọdún yẹn ló mo fi ṣe é bẹ́ẹ̀ mo fi lọ máa ń sọdún iléyà tó lè bí lọ́kùn ibi báyìí ló wà.
Àjáwà, tó o bá lọ sọdún lóko, tẹ́ ẹ bá kí ìdì tán, tẹ́ ẹ pẹran tán, tó o rọra relax nínú ilé tẹ̀ ń sọ̀rọ̀, tọ́wọ́ rẹ bá kan fóònù rẹ, obìnrin ló fẹ́ pè ẹ̀ ló bó ni o, ń bo lẹwà báyìí o, bó lọ́dún lọ́dọ̀ yín o, àwa náà sì báyìí bí o, ẹ bá gbọ́n bí ẹni wọ́n ìtàn orí ọmí náà bá sọ̀rọ̀. Àjáwà, kí ló dé?
Àlàjì etí mi mọ̀ ni mo sọ yẹn.
Ọdún wo lọ pàdé obìnrin tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí fẹ́ra?
2020 ni mo ti lọ.
Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní June 2023, o mọ̀, fine, o lè mọ̀, o lè sọ, ok.
Aláàjì, 2024 tó lè sọ pé tó ṣẹlẹ̀ ké.
Ẹ yà sọ.
Ní January. Mo fọ́ nǹkan mi lẹ́nu.
January 2024.
2024, fọ́ nǹkan mi lẹ́nu. Ó tún wá di fẹ́ bí sẹ́yìn gbọ́ àlàyé.
Ó tún wá ń sọ fẹ́ bí.
Farabalẹ̀.
Really wá.
Farabalẹ̀ sọ fẹ́ sọ ẹni ó yẹ sọ̀rọ̀.
January ọdẹ mi lájọ
Ó wá di fẹ́ bí ẹ máa gbọ́ fẹ́ bí.
Ìfẹ́ sí February, ìfẹ́ sí February.
Ọmọ tó bá lájọ
January.
Aláwọ̀ mi ò kú.
Orí rédíò la wà yìí, yóò dààmú.
Ẹ máa gbọ́ ní February, ìyá ìyá wọn kú ní February, à ń pè ìyá yẹn ní ìyá ọlọ́ọ̀lẹ̀ sórí ìyá àlàjì. Ìyá ọlọ́ọ̀lẹ̀ yẹn wọ́n wá kú dé bá mi February 13, a ṣe lọ́mẹjọ wọn ní February 20 sẹ́yìn bá àlàjì. Mo mọ́ ọ̀rẹ́ mi méjìlá ní ìpẹ́rẹ́ àbúrò láàmú ní ńlá kí èsì rí àbúrò ẹ̀ tá à ń rẹ́nu.
Ọ̀padà polówó tiẹ̀ bọ̀, ọ̀ sanwó kótó kò lè sọ.
Àlàyé ìrẹsì ní ìrẹ́gùn tí jẹ́jà wà o ní February 20 o.
Table water tó ń pè lọ́ọ̀ bá pè látà.
Table water, àlàyé àmàlù.
Table water fún.
Ìrẹ́gùn tí jẹ́jà wà ìjọ náà, èmi bàbá yẹn náà wọ́n rẹ̀ méjìlá ní, èmi náà wọ́n rẹ̀ méjìlá ní. Mo fi ijọ́ tí màá pàdé ọlọ́mọ fi búra. Bàbá ọ̀rẹ́ àbá ìtúgba nọ́mbà mi jọ náà pé ọgbẹ́ làgbé o.
Òní mi ní òní ìjà òun ti yẹ owó nǹkan mọ́ra mi. Àlàyé mi ní àbàkòsí wàhálà báyìí tẹ́ ti gba nọ́mbà mi ìgbà báyìí ọjọ́ ọmọ kò lè àlè mọ́jọ sọ̀rọ̀. Mo fi Ọlọ́run tó dá mi sẹ́lẹ̀rì anybody kò sí ẹ tí ń jẹ́ tàwa lójú agbóńjọ náà.
Ìrọ̀lẹ́ lóde aago 6, òun sì ti di òtí lọ látàtàrọ̀ papọ̀ mọ́ra wọn.
Sẹ́sẹ̀ ń gbọ́ wà tẹ̀ ń sọ́kọ̀ wà tá a wà tá ló lè ṣe àgbẹ̀yìn eégún tó kọ́ jó.
Ṣé òun sóòkù wá níjọ́ kẹjọ òde láago 6 wá mọ́ Ṣé wàá wà
sí. Wá kọ́ wà kọ́ wà ẹ jọ bàbá sọ́tọ̀ kí dáàdì rẹ mọ̀ kọ dáàdì rẹ má lè tọ́ fẹ́ kí n dákọ̀ dáàdì rẹ ló yẹ kò ní.
O ti wọ́n tẹ̀ tí mo kọ́ wọ́n mọ̀ kọ́ mi.
O ṣe sùúrù fẹ́ bì yẹn àdáwà ó yẹ kó gbé egun tán ni kó dúró tán pé èmi mo ní ńlá ọba lọ́la
Tẹ̀fí wa mọ̀ títẹ̀ àwọn tó sàfihàn gẹ̀rí nǹkan kan fún wọn kí wá láǹfààní bí tẹ́lẹ̀ wá.
Ọ̀nà sẹ́ni bó ti ń jẹ́wọ́ bọ̀.
Ẹ̀ ó ti ṣe mo sọ bẹ́ẹ̀ wá ní òun ti wá látàtà ọ̀tá ní òkọ́.
Fara rẹ balẹ̀, ṣe sùúrù. Èmi ní màá ṣerú nǹkan wà nílé jáde tán ọlọ́run yìí ń wẹ́ láyé yìí láíláí.
It's alright. Níbo ni wọ́n ti sọkú ìyá ọlọ́lẹ̀?
Àkìlápá àpàbẹ̀rẹ̀.
Tó àmì fún ọ̀nà ìbílẹ̀ ọ̀rọ̀ oníṣọ́ọ̀sì rẹ̀ máa ṣe.
Èmi ti wà bẹ́ẹ̀, èmi ti lọ látàrọ̀, èmi dẹ̀ ti kú bẹ́ẹ̀ torí wàhálà náà ni pé Olùpọ̀ máa wá ṣébi lèmi ò ń ṣe tọ́ọ̀gì kẹ́nìkan wà jọ ìlú sí mi, so lèmi lè ti kú mẹ́ lọ́jọ́ yẹn.
Ògùn yẹn bẹ̀ já lójú.
Ṣùgbọ́n o lè fẹ́ ìyàwó tọ́ọ̀gì.
Àbẹ́ kò ṣe gbẹ́nu.
January tó lé ẹjọ́ lájọṣepọ̀ ó lọ sí kẹ́ níbo lẹ ti ṣe?
Ṣọ́ọ̀bù lọ wá bá mi ní ńlá.
Gbẹ́nu sí kìíní.
Ṣọ́ọ̀bù lọ wá bá mi ṣọ́ọ̀bù. Kódà ń ba fóònù lọ́wọ́ rẹ̀ wọ́n gbé ẹgbẹ́ sùúrù fọlọ́ tó dá mi sílẹ̀.
Ṣé torí náà ló bá mi lájọṣepọ̀ tàbí ní January ọdún yìí?
Ẹ bá mi léèrè pé gbogbo ọdún gbogbo ní oṣù kẹta, ẹ bá mi léèrè pé gbogbo olóògùn wa ń pàtàkì pé ra wa.
Mo ní mi sí àràǹdì ni.
Ṣé gbọ́?
Mo ní mi sí
Kí ló wà yí sóye yẹn?
Ṣé torí ló bá mi lájọṣepọ̀ ní January 1 tí mo bí ọ ní kó dá mi lóhùn?
Ara rẹ̀ balẹ̀. Ẹ kó ṣe bó ṣe ń lọ o, mo mọ tí mo ń sọ o.
O
Ẹ má jẹ́ kí àlàyé ẹ̀ mọ́ tó yẹ mọ́ bó ṣe ń lọ yẹn yẹn.
Ẹjọ́ wọn ẹ̀fà bílẹ̀ oyún rí?
Mo bí tí ìjà ara ìbò bí mi lè má send message sí àbúrò ẹ̀, mo máa send message sí nǹkan kọ́ lọ sóyún mi. Bọ̀ ó lè gbéná ojú ẹ̀ kó tiẹ̀ yín náà gbọ́.
Mo sọ fún ọ pé mo lóyún.
Nígbà pé àbí mo gùn yọ ni.
Ṣé mo sọ fún ọ pé mo lóyún ló fi ń béèrè oyún lọ́wọ́ mi? Ṣé mo sọ fún ọ pé mo lóyún?
Wà lẹ́kọ̀ọ́ kí ló sá fún mi fún?
Bí ṣe ní sá fún ọ nígbà mo mọ owó èèyàn tó jẹ́.
Gbàgbé.
Ànàfọ́ lójú ni ṣe bí ìní.
Gbàgbé.
Ṣe bí ìní. Ìmọ̀wé èèyàn tó jẹ́ ni ṣèbí fọ́tò lélẹ̀.
Ìwọ ní kíní kan, ìwọ tó wà kájọ.
Jẹ́ wọ́n lọ bẹ̀rẹ̀ kọ́ lọ ṣèwádìí èmi àti ẹ. Jẹ́ kọ́ lọ bẹ̀rẹ̀ kọ́ lọ ṣèwádìí. Tí má ti jẹ̀bi tó bá ti wọ́n nìkan ṣe. Jẹ́ kọ́ lọ sí bẹ̀rẹ̀ kọ́ lọ ṣèwádìí èmi àti ẹ. Ànàjà ó ní. Ànàjà ó ní. Òun mú jalè olóhùn ni mi, aṣẹ́wó ni mi, ó sì fẹ́ kú. Ó sì fẹ́ kú pa akọ̀ọ́lẹ̀. Ó fẹ́ kú. Oní ọkọ́mọsọmọdọmọ ọlọ́mọ kan. Ọmọ kìíní, ìyàwó kìíní bí kejì, ìyàwó kejì bí ìyàwó kẹta bí ó lè dá kọ́mọkọ́mọ lọ́lé rẹ̀.
Ilé wáyà mi fọmọ yẹn.
Èmi gan kábàámọ̀ pé èso ara mi jábọ́ sí ọlọ́dọ̀ wàláì.
Méjì ọdí.
Èmi ò bímọ méjì fún ọ.
Ilé ọlọ́run pàdé fún mi.
Wọ́n tún pè ọ́ lórí fóònù lówó ìbò ló tún gbé mi sẹ́ lórí fóònù.
Ara 2024 àìsẹ́ ìgbéra wá sí mi.
Ẹ ríra ní 2024.
Àlàyé mi ńlá.
Níbo ni?
Wọ́n wá gbòòrò ló ti wá bá mi.
Sẹ́nu ṣọ́ọ̀pù náà lẹ ti ṣe?
Inú ṣọ́ọ̀bù kan bọ̀ alájí orí afẹ́fẹ́ làwọn ẹ̀sìn ni mọ́mọ́.
Wọ́n lọ sí tó ta tó
O gbọ́dọ̀ sọ ìyẹn. Mo fún ẹ lóyún ìpolówó ọ̀fẹ́, níbo lẹ ti ṣe?
Ọwọ́ àbá mi. Ìjọ yẹn. Alájí. Ẹ má jẹun ó ti yé ẹ kó yé.
Òye mi.
Ọ̀yàwó mi náà kó sì fi tẹ́lẹ̀ sílẹ̀ náà rí yẹn. Àgbàjájú mẹ́ta ya fún wa gbé egun.
Ó lẹ̀ nara yín.
Mo sọ nǹkan fún wa. Ndí èso sùn. Nígbà yẹn bẹ́ẹ̀ jẹ́ wọn sọ̀ sílẹ̀. Ẹgbẹ́ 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 yóò tí yóò la ara sọ ilẹ̀ ẹgbẹ́ ẹgbẹ́ sọ sílẹ̀ yóò lè sáré gbé sókè.
Nígbà tó wọ́n ṣe tọ́jú bíi tiẹ̀, ó pè yẹn ni yóò ṣe jọ̀wọ́ ni. Ṣé bí wọ́n jọ ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ọmọ tó kàdánwò ọ̀rọ̀ ara rẹ̀?
Mo fọlọ́ tó dá mi sẹ́lẹ̀ rí.
Ṣọ́ọ̀bù lẹ ti ṣe.
Wà ní wọ́n bá mi sọ́ọ̀bù ní wòrò òjò.
Ní dínú January.
Aláyí.
Ọ̀kadà Ọ̀kadà lẹ́gùn abẹ́fẹsẹ̀ ni.
Orí afẹ́fẹ́ ni. Orí afẹ́fẹ́ ni àwàdí aláyí. Lẹ́yìn nǹkan wọn bẹ.
Tọ́lẹ̀tì.
Ńlá lẹ́yìn lẹ́yìn.
Omi lórí bẹ́ẹ̀dì. Yóò sì jí ọ náà bẹ́ẹ̀. Ó bá jẹ́ pé èmi àti ẹnì kan pọ̀ ní January, ìyá tí jọ́ yóò jí ọ pa ni. Ṣùgbọ́n tí wàá ṣe bẹ́ẹ̀ kò ní jẹ́.
Mo sọ kan fún yàrá sí mọ̀kẹ́ tí mo sọ.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ bẹ́ẹ̀ kò ṣe kò.
Ẹ wọ́n ló lè rò kó dán mọ́nu gbogbo àwọn ìtẹ̀sí. That means pé lẹ́yìn tẹ́ kọra yín lẹ̀.
Àfi ara lọ́nà lẹ̀.
Ẹ fira yín lọ́rùn.
Ọlọ́run bá ń gbọ́. Ẹ kó sọ pé 2022. Àbẹ́wọ̀n 2023 àwọn sì mú eré àníyàn sí ń lọ náà.
Kì í ṣe èmi àti ẹ
Kí àwọn ẹgbẹ́ ọ̀sẹ̀ rí pé ọlọ́dà yìí jìbìyà sáàfù láàrú. Bàbá rẹ̀ ọkọ̀ yàrá kan wọ́n máa ń yanra lé. Mo sanwó lé bí ẹ̀mí ló kan tí ò gbé bẹ́ẹ̀ nígbà tó pé kéré bí kọ́ máa ní ẹyin.
Bàbá tèmi ò gbọ́ yàrá kan.
Ọ̀gbẹ́ni fara balẹ̀ fara balẹ̀ báyìí báyìí ni.
Ilẹ̀ wo ni wọ́n ti
Ó ṣe ń lọ ṣe sáà máa ní irọ́ o ní kankan kan ẹ mọ̀ àlè máa ń mọkọ alájí ọkọ ní máa lè àbí ilé wọn lè gbé gẹ̀ẹ́sì àfihàn ọlọ́run lẹ̀.
Tó lè fi Kùránì ṣe pé sí pé mi àti ẹ̀rí ra ń jára ẹni àti
Ọlọ́run wa ń gbọ́ àyájá lárí fẹ́ bí àwọn
Kèé ṣe nígbà tó wá wà bẹ́ẹ̀ kan yóò ní mí nìyí, ó lè wá bí òkú kò ní mí nìyí, ó lè wá bí òkú ìyẹn ò ní mí ní ojúṣe ọmọ ẹ̀ ló wá ṣe. Gbogbo nǹkan tó ń sọ yìí ọkàn sọ́ọ̀sì abẹ́ abíkíní kan ni.
Gbàgbé.
Ó lè wá bí òkú èmi àti ẹ ní January.
Kí ló fẹ́ fọmọ ọlọ́mọ sí?
Ọmọ ọlọ́mọ.
Ṣe DNA test, ó sì sanwó balẹ̀ ó kọjẹ́ wàláì.
Ní fọwọ́ ọlọ́mọ ṣe kẹ̀kẹ́.
Ó sanwó balẹ̀ ó kọjẹ́ kan lọ ṣe DNA test.
Inú oṣù kọkànlá.
Ó sanwó balẹ̀ ó kọjẹ́ kan lọ ṣe DNA test.
Inú oṣù kọkànlá ọdún tó lọ last year, no, ẹ inú oṣù kọkànlá ọdún tó lọ last year, bẹ́ẹ̀ sọ pé bẹ́ẹ̀ jà yẹn gan tó le dáadáa. Àwọn apá àwọn alága kan á ní ìbẹ̀rẹ̀ yẹn ìbẹ̀rẹ̀ dá ọkọ̀ ọmọ tó ń dábàá àwọn ẹ̀yẹ alága músẹ̀, alága búlú ẹtí gẹ́ẹ̀tì. Àwọn bá sọ̀rọ̀ pé ká parí ìjà yẹn, pé ká gbójú ṣe ọ̀dà sáà kìíní kankan kan, pé ká máa jẹ́ kí nǹkan kan máa dá wàhálà lẹ̀ kìíní kankan kan ní alága búlú àti alága músẹ̀. Wọ́n sábà mẹ́fà parí ìjà wọn láti wọ́n bá wọn lè kó wọ́n tó kó wa lọ ilé ìfowópamọ́ náà, wọ́n tó lọ bá wa sọ níjọ́ yẹ kìíní kankan ó sàn lágídí.
Nígbà táwa nílé epo, kí ni mo sọ?
Náà sì fara rẹ balẹ̀ náà sì sàn fínú ẹni nìkan kìíní kan kìíní kan kìíní kan ń bọ̀ ya ní oṣù kọkànlá yẹn nìjà ẹsẹ̀ lẹ o. Olóòlẹ̀ lọ mẹjọ lọ nítorí bẹ̀rẹ̀ lọ ni pé ó máa ń yanra lé, ó máa ń yanra lé. Òtọ́ ló wà lọ́rùn ṣògbó orí mi ò mọ ọlọ́pàá fọlọ́n tó dábì sẹ́lẹ̀ mi fi búra. Òtọ́ ló wà lọ́rùn ṣògbó bọ̀ tí n bá fẹ́ rí ìdíkọ́ tí màá pàdé ọlọ́run búra, tí n bá fẹ́ rí tí bá kò bá fà ń bọ̀ nù ṣẹ̀gẹ́tì ṣẹ́wájú. Alága yẹn máa bá wa parí ìjà yẹn ní ọwọ́, wọ́n sì máa bá wa parí ìjà yẹn lọ́wọ́ pé kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ní kankan ó sàn lágídí, ó sàn ṣe wẹ̀. Mo wá ní o gbọ́dọ̀ tó bá ní Monday bí tí n bá ti rí báyìí, tó bá sọ pé bóyá ẹ ò lè gbé inú ìgboro yẹn kìíní kankan, bí tí n bá ti rí ló máa ṣe kíni ló gbò. Àwọn àpò ẹ̀gbọ́n kan, ẹ̀gbọ́n yẹn wà, ẹ̀gbọ́n yẹn ń ṣe lára bẹ̀rẹ̀ kìíní kankan bọ̀dá fún ẹ̀ lọ́lọ́fẹ́jọ́ sùn ẹ̀gbọ́n yẹn, which be abijọ Sunday, which is no kọkànlá láti àyẹ ṣe ọ̀rọ̀ sáà ìmọ̀ àlàyé.
Gbogbo ẹ̀ dáadáa.
So ó wà lọ́fẹ́jọ́ sùn ẹ̀gbọ́n yẹn bí jọ Sunday, ẹ̀gbọ́n yẹn wá ní pé òkè kí wọ́n wọ̀ ní pé ìwọ ló mẹ́jọ wá, tó bá di jọ Monday yẹn, àwọn máa ṣe kíni, àwọn máa rí ẹ, àwọn máa rí mi, àwọn máa bá mi sọ̀rọ̀. Fún ẹ̀ lọ mẹ́jọ lọ o, wọ́n lè di jọ Monday yẹn tí bá lè máa ṣe nǹkan máa ṣe. Wọ́n á lọ́jọ́ Monday yẹn, wọ́n á lọ dúró sáré. Àwọn àpò wọn àkànní ìyá yẹn, ìyá yẹn ń ta ọṣẹ níbi ìsàlẹ̀ bí ẹyin bíṣọ́ọ̀bù tó ti ń ta ọjà yẹn. Yẹn sáré pé àwọn tó rí ọ ṣé pé ìyàwó rẹ tó ti ṣe bí ṣe máa ń ṣe kíní kankan kan sáà rẹ rìn kíní kankan kan kí n fọ́nẹ́sì ìyá yẹn sáré lòdì lọ́bọ̀kọ rẹ̀ ń sàlẹ̀ kíní kankan kan náà sì ń sọ fún un pé ìwọ lọ mẹ́jọ wá sí ìbí báyìí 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 pé ọwọ́ afẹjọ́ sùn ní ilẹ̀ ara, which is no kọkànlá ọdún yìí, ọdún tó lọ láti ẹ̀yẹn ní wàlájì o. So ìwọ lọ mẹ́jọ wá o kíní kankan kan ẹ tó sì mẹ́jọ lọ fún yàn nígbà òjijọ́ Monday yẹn tí mo wálẹ̀ yẹn tí àyàn lọ bá lókè pé lọ́wọ́ kọ̀ọ̀rẹ́ sàlẹ̀ kábàá yẹn yanjú rẹ̀. Ó ní àjà àti ẹ̀jà lárí ẹ̀ ń já o kíní kankan ọ̀sàgbálẹ̀ ọ̀sẹ̀ gbẹ̀ ọlọ́sọ́jà ọlọ́rajà wa nígbà ọ̀rajà gbé ó gbọ́jà sí ibi tó ti fẹ́ ta ọjà rẹ̀ ní kankan ìyẹn sáà ní sẹ́tì pé ẹ tó wá mẹ́jọ fún un lánàá tó wá fẹjọ́ sùn òun ní àná ìjọ Sunday níjọ wọn lọ́jọ́ ẹ̀kọ́ wá bòun kó wọn bá wọn yanjú ẹ̀ bí kò fi lè yanjú ẹ̀ ló fi wá fi ẹjọ́ sun òun kó tó ti gbé wàhálà rẹ̀ dé o pé ọmọ ẹ̀dá ọ̀dọ̀ òun rú o kíní kankan kan o. Òfọlọ́n tó dá mi ṣẹlẹ̀ wàláì nígbà kan nígbà kan tó padà lọ́kàn balẹ̀ tọkọ̀ sọ̀rọ̀ alẹ́ lọ́kàn lọ́mọ ọlọ́pàá wa ni lọ́kàn tó fẹ́ rí yín kíní kankan sádà gbé ẹrù aláìsí sàn jọ yẹn kó sàpadà tó yanjú ọ̀rọ̀ yẹn ṣe gẹ́gẹ́ àlàyé nínú oṣù kọkànlá lọ́rọ̀ yẹn o tọ́lọ́ yẹn tàbí di December asọ́sọ́ padà fi yanjú ọ̀rọ̀ yẹn sáǹsẹ̀ ẹ̀sìn lébi kó rẹ̀ nísìn ẹ̀sìn ṣe kinní kan ẹ̀yìn àlẹ́ fàwẹ́ tí wọ́n pè àlábì fúnra rẹ̀ yẹn máa ń pa fúnra rẹ̀ máa ní oní kí n gbóhùn sọ̀rọ̀ rẹ̀ mọ́ yìí mẹ́ ti ń jẹ́ 2020 ọ̀rọ̀ 2023 yẹn mo tún sọ kátó bọ́ sí 2024 yẹn o. Sájọ ń sọ̀rọ̀ sẹ́fìtì sí gbogbo nǹkan sọ tó ṣe láti fi lọ tó fi di December àjọ ń wà tó fi di January mi mo gbà mo fẹ́ mi mo lọ mú kọ́sẹ́mù lọ́dọ̀ wa mo fà lọ́gàá rẹ̀ lọ́wọ́ báyìí.
Tó ṣe freedom fún mi.
Fara rẹ̀ báyìí tó Àbúrò yóò lẹ́nu tó fi sẹ́nu gbogbo ìlà.
Tó dá mi lókòwò.
Tó dá mi ìwọ tí mo lọ mọ́ ọlọ́pàá wá tó yọ sí sáwọn ọlọ́pàá.
Rẹ̀ mo sọ pé àlè má dìgbà sọ fún yàrá ìlú rẹ̀ fún mi lẹ́nu sọ̀rọ̀ fún yín. Ẹgbẹ́ yẹn sọ̀rọ̀ náà ìkó náà sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé ẹ̀ ń sọ́ta sọ́sẹ̀ kíní kan fún òṣèṣe kíní kan ó mọ̀ pa àjọ ń wà.
Àjọ àkójá àjọ ìpọ̀ gan ni.
Bọ̀ torí pé yín àti yín ojú pé ẹ mọ̀ pé tójú omi bá wà ń ta tó bá pẹ́ tó ń fẹ́ ẹ̀ tó understand tó dẹ̀ mọ bó ṣe ń lọ ni tó bá rọ oṣù tí ó mọ̀ fẹ́ tẹ́ pé kò sí tí ò lè ṣe mọ́ oṣù yẹn la ẹ ti gẹ́ẹ̀tì yọ láìkì yìí àṣìná máa ń láìkì ọ láìkì àṣì gan.
It's all right. It's all right. Ṣé a dúpẹ́ náà?
Ó náà mi tó já mi ó bá yìí ni ọmọ bẹ̀rẹ̀ kọ́ lọ béèrè gbogbo tó ṣẹlẹ̀ yìí tí n bá ti fi wọ́n kún kọ́ lọ béèrè tó tún wá padà pè wá.
Kò sí wa ẹ bá ti gbé gbẹ ìbèrè fẹ́mi bí àgbáwò yìí.
Ó lọ ṣe DNA test ọmọ ni ẹ̀rẹ́ ìwọ ló lọ ṣe.
Bẹ́ẹ̀ ló sì tàbí ká yẹn àmọ́ kò sí.
Kì í ṣe àwa ó kọjá arú títí wa.
Àìwọ sọyìn Ọlọ́run ni má fọlọ́ búra o, má fọlọ́ àgbà búra o, ìyàwó ìyàwó ló gbà o, má fọlọ́ kankan búra o.
Ìyàwó ìyàwó torí mi sí ilé Mi sí nílé rẹ.
Ee, sẹ́yìn Ọlọ́run. Ọlọ́pàá yẹn tẹ́tẹ́ àti ìjọba ní tẹ́tẹ́ sí kí ló máa mi sọ.
Òótọ́ ni. Òótọ́ ni.
Ó ti yé mi àwòsí yóò yára yìí jẹ́ máa.
Oṣù 9 ni wọ́n fi máa ń lóyún.
Bẹ́ẹ̀ ni sàlàyé.
Ní ìgbàgbọ́ wa generally, ọlọ́dún kan wà o, Ọlọ́run má dààmú wa àti oṣù bẹ́ẹ̀ lọ́wọ́ wa. Pẹ̀lú ìgbà tó meet pẹ̀lú, kí lórúkọ yín mọ̀?
Suliat.
Pẹ̀lú Suliya, ìgbà tó meet pẹ̀lú Suliya last, Ridwan, tó bá ṣe calculation, so ó lè jẹ́ pásìkò yẹn ló doyún tó fi bí ọmọ yìí.
Kò sí wọn bẹ́ẹ̀ rárá. Orí ní tiẹ̀ lè kà àbí ẹ̀gbẹ́ nǹkan mẹ́rin ṣé ń mọ kànlẹ̀kùn tó wọlé ń lè kà. Ọ̀gá rẹ̀ kan bẹ́ẹ̀ wò ilé dápọ̀ rẹ̀ bí ètò kò tí wọ́n lọ mú kọ́sẹ́ lọ́dọ̀ rẹ̀. Ó parí ìjà yẹn tó wá gbàtọ́ fẹ́ gba fóònù tó gbàtọ́ fẹ́ tí ń gba fóònù lọ́wọ́ rẹ̀ tó wá wò nígbà yẹn tó sọ̀rọ̀ fún ìfẹ́ lè kó torí nítorí lómi àlàyé ẹ̀ understand pé ẹ ti Gẹ̀ẹ́sì tó ń bá ẹ tó ń bá fẹ́ kọ́ yàn ṣe understand onídàá tí mo sọ pé òun lọ báyìí, òun lọ báyìí, ẹ ti Gẹ̀ẹ́sì àlàyé.
Ridwan, ẹ̀mí rẹ̀ ò fi Suliya, kí ló gbọ́ ní o? Ẹ̀mí rẹ̀ ò fi Suliya lẹ̀.
Ṣé ebe mo sọ wá fílẹ̀ mo wá ní mo nara wa nara wa nara wa alájí.
Èmi kọ́ ló
So ti yé yín alájí. So ọwọ́ àlàyé ọ̀gá rẹ̀ máa bá wá parí ìjà yẹn, òun náà sì wá ní wá wò ó, ẹbí lè fi sípè wá mi wà.
Tó bá pè mí kí n sọ̀rọ̀.
No, no, no. Ridwan, tí wọ́n ṣe yín mi ríra mi. Ridwan, tí a bá padà rí pé mo kàn ń sọ ni o, ìwọ náà má sọ sí o dápọ̀. Tí a bá find out pé ọkùnrin ló lọ́mọ ẹ̀, tàbí ká tiẹ̀ mọ̀ ṣe wàhálà jìnnà gan, tó bá gbọ́ ọmọ ẹ̀ fún ọkùnrin tó sì padà pé ọ sóò faramọ́?
Yóò gbọ́ wa lọ́la fún yẹn.
Àti tó bá gbọ́ ọmọ fún ọkùnrin tó padà pé ọ sóò.
Tó bá gbọ́ ọmọ fún ọmọ mi ó padà wáyé nítorí wá yóò yájà wà pé àlẹ́ ilé ìṣòro níbi tó mú ọ lọ àbí ó ti tán.
Àti no.
Ẹ̀ ń tẹ̀gbẹ́ tọ̀rọ̀ tẹ̀sán náà mo tún náà mo
Ẹ níbi tá a jẹ dúró yìí, bó ṣe le tó yìí, tí Sùlẹ̀ á bá padà dọ́dọ̀ ẹ lọ́la pé òun fẹ́ fẹ́ ọ, bó ni?
Mo lè mi ń dàrú bí ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin orí ẹ̀mọ̀ ìdílé ìṣẹ́ ṣe bòlò aláàjì.
Tí mo bá kẹnu bọ̀rọ̀ yẹn nìsín pé ẹ má bínú, má bínú, tí máa mú Sùlẹ̀ á lọ lé báyìí, sóòsì bẹ́ẹ̀ sóòsì wù ẹ bẹ́ẹ̀, ó wù ẹ bẹ́ẹ̀, kò sí wò jẹ́yàwó lọ́ọ̀dẹ̀ rẹ.
Torí tó yọrí tí n bá gba Sùlẹ̀ yá padà látòrí kó jẹ́ pásí ìlú fẹ́ gbà lọ́wọ́ mi, mo lè máa mú nǹkan mi lọ. Tó bá jẹ́ àbò olówó aláàjì, mo lè gbójú pé bóyá torí pé bóyá mi lówó tó àbò olówó pa nínú ìgboro àsì ní mọ̀ mú nǹkan mi lọ ni n kò fẹ́ owó lè mọ̀ pé kéèsì eré.
Ok, kí ló rò pé ó lè yanjú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Nítorí ẹjọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé ìfẹ́ fi kọ́ dí àjàgbé lẹ olówó ti sọmọ mi ló kọ wọn àti yọjú ọ̀rọ̀ ikọ́ ọ̀rọ̀ yóò wà sí tó lórí afẹ́fẹ́.
Ẹ kí Ẹ àwa náà máa bẹ́ẹ̀ ní gbogbo ara yìí.
Wọ́n pè wọn ẹ̀gbọ́n àwà. Wọn àwà.
Kí ló lè yanjú ọ̀rọ̀ yìí? Kí ló rò pé ó lè yanjú ẹ̀?
Ó lè yanjú ẹ̀. Nítorí lè yanjú ẹ̀ ni pé ó fi ìyàwó mi àtọmọ mi lẹ́nu àbí ọ̀tà ìbọn ọmọ tó jí ìyàwó tiẹ̀ náà rí tó fi lọ torí ìyàwó tèmi sọ lẹ́sìn pé mẹ́lẹ̀ mẹ́lẹ̀ ẹ̀ tó lọ bá mẹ́lẹ̀ lọ wọ́n dé ni ẹ̀ Gẹ́sì alájí àti tó bá jẹ́ olówó ló bá gbá ìyàwó mi alájí àgbójú tó pé alpha ó àwọn olè tí bá ti ń dún tí bá ti ń kùn gan.
Ṣèbó o ti kọ́, o ti ní òsèǹ tó lè tọ́ra rẹ̀ sí.
Abẹ́ sọ́tọ̀ fi jọ oṣù tó gbé sẹ́gbẹ̀ẹ́ gan sọ̀rọ̀ nítorí ọlá ìjẹ́.
Ọkọ tèmi èso sí.
Ṣe é gbọ́ alájí?
Ìrìn àtúntẹ̀ ìwé gbogbo ọwọ́ ti jóná tán pẹ̀lú gbó.
Ó ti yé yín. Ilé mú wọ́n tó fẹ́ mi náà oṣù kìíní náà. Abẹ́ màá alájí so mímọ̀ mú nǹkan mi lọ. Kó sọ lè mọ̀ kékeré ṣeré. Ó mọ̀ kó wò lóògùn. Ilẹ̀kẹ̀ ló ní owó ní kankan ilẹ̀kẹ̀ ní kankan. Ilé ọlọ́lọ́ ní kí n gbórí dápa àdìsí sí tí ó bí olóbìnrin sì lè bẹ̀rẹ̀. Ọwá níwọ̀ fẹ́ láti fẹjọ́ ìtú. Ìgbà tí kẹ́mísì náà wá ní fẹ́jọ́ ìtìrì. Sọ́wọ́ ló mọ̀.
But òun ò mọ̀ pé.
Ọmọ o, wọ́n ti wà gáràjì yìí o.
Báwo ló ti fẹ́ mọ̀? Tó bá wá sọ́dọ̀ ẹ̀, sí yóò sọ fún un ní kó n fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀ ni?
Ẹ gbọ́ kọ́kọ́ wọnú bí ìgbẹ́ kọ́kọ́ ń gbé ìgbẹ́ gbé ìfó bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, so Ele ajáwà ò lè mọ̀ pé ẹ sì jọ wà náà.
Pé à. Yọ àwọn wúgbọ́ ọlọ́bìnrin ńlá ni mí. Ó ń wúgbọ́, ó ń wúgbọ́ o. Àyè ó Alẹ́ máa mọ́kọ̀.
Mò ń wò ó, ó wà dáìsì. Ó wà dáìsì.
Ọkọ lè má lè aláìsí.
Ó wà dáìsì pé wọ́n ló ní ọmọ yẹn, ó rí bákan o.
Ah, jẹ́ ìṣeré.
Ó ṣù ọ̀pẹ.
100 yàrá yìí. 99 mo fún yín bí lọ́yọ̀ tó lọ.
Bọ́n ní tí mo ti bá yín lórí ètò aláàjì, ó ti 100 èyí ṣe eré sẹ́. Mo ní mo nà yẹn ní oṣù kọkànlá, àtúwọ́ lóṣù, mo ní mo tún lọ bí òkú ìbẹ̀rẹ̀ àlàmú ńlá.
Oṣù kọkànlá tí o bá sùn bí òkú ni.
Kò yé mi.
Ṣé ẹ̀gbọ́n tí mo sọ pé àtúwà mi òkú ní oṣù fẹ́?
Gbogbo yẹn wọ́n àgírí, òun náà àgírí sí pẹ̀lú yẹn.
Pé kò kẹ́lẹ́ mi bá tún ṣe jọ
Ó dẹ̀ ló tún bá lájọṣepọ̀ lórí bench ní ṣọ́ọ̀bù ẹ.
Ayé ẹ má láwùjọ ẹ.
Àkúmọ́ lájọṣepọ̀.
Padà àbá ló ní nǹkan rẹ eléyìí wà lọ́rọ̀ rẹ dùn.
Ta ni èmi? Èmi ò fẹ́ wọ̀. Ó yá, nǹkan yá sọ̀rọ̀ Kèé sọ̀rọ̀ lọ́mọ.
Kọ́dí ọ̀rọ̀ mi tó lọ́ọ́ bá kọ́ di ọ̀. Ọ̀rọ̀ orí wọn dákọ̀ ara tẹ́lẹ̀ ní sì lọ pé kọ́dí rí.
Ó lọ gbé ta ni, ó lọ gbé ta ni, ó yà kú níbi ó bá tún lọ ní kó ti pọ̀.
Ọba lọ́la àwọn kò lè gbó wọn wà lọ di ọlọ́pàá kan nígbà tí mẹ́lẹ́gbà dákẹ́ǹtì. Aláyé ẹ̀ ti kọ̀rẹ́ǹtì omi.
Ta ni ìyàwó wèrè?
Wọ́n ṣe pé DPO DPO wá ní òun ó pè padà.
Ó sàfẹ́ fi mí sóògùn.
Ṣé ẹ̀ gẹ̀ẹ́sì? Pé tó wá ní bí DPO sọ wá ní òun ó pè padà àti bí òun gántà ni.
Ẹ fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, èmi àtàwọn ọlọ́pàá lẹ̀.
DPO ní.
Màmá gbẹmí àtàwọn ọlọ́pàá lẹ̀, ọ̀rọ̀ tó la yé èmi àti wọn tó la yé wá sí wọn.
Ṣé ìpè sọ́ọ̀dù ni ọ́ ni?
Ridwanu.
Èmi ò lè máa wọ́wọ́ àwù.
Ridwan.
Bó ṣe ní tó ṣe fẹ́ mi láti ilẹ̀ nu. Àbí
Ó rí báyìí tẹ́mi fìfì, ó wá lórí báyìí tẹ́mi
wọ́n wá lọ fọ́ lọ́wọ́ ní ìsàlàyé sọ pé bóyá.
Orí báyìí tẹ́mi
Wọ́n ọkùnrin rẹ̀ lọ fọ́ lọ́rẹ́ ewu.
Ọkàn mi balẹ̀ ń bẹ̀, ní ìsísí ọkàn mi sì balẹ̀. Ìwọ rèé, ò lè fún mi lówó oúnjẹ ₦5, ní ìjọ́ lówó oúnjẹ. Ní ìsísí ọkàn mi lè balẹ̀, wọ́n dẹ̀ ń bọ́ mi. Owó tí wọ́n fẹ́ ṣe wọ́n dẹ̀ ń ṣe fún mi. Ó fún mi lówó oúnjẹ, òkè fún mi, owó mi lówó kò. Owó ọlọ́jà ọlọ́jà kíkó ni. Kí wọ́n láǹfààní, kí ni mo jèrè lọ́dọ̀ rẹ̀? Ṣèbí torí owó tó jílẹ̀ ló fi lóko fi mí lẹ̀.
Alájí torí kó wà pa.
Mo tọ́jú ara mi tó pé mo ń ṣiṣẹ́, mo tọ́jú ara mi tó pé mo ń ṣiṣẹ́ lójú méjèèjì. Ó dẹ̀ ti fi gbé àti ebi ló ti fi lé mi kúrò níbi tí mo ti ń tajà. Ó wá lọ́lọ́ ò ní bínú sí ọ, Ọlọ́run bínú sí ọ.
Oṣù.
Wọ́n tó gbé gbọ̀nsẹ̀ wà lé mi bí mo ti ń tajà. Ó ń yẹ̀yẹ̀. Kí kò gbọ́dọ̀ ṣe.
Ẹ jẹ́ àṣẹ báyìí.
Kò gbọ́dọ̀ ṣe.
Ẹ jẹ́ àṣẹ báyìí. Ridwan, ẹ̀rù sì ń bà mí.
Oṣù tó sì.
Èmi kọ́.
Ẹ̀mí yóò gùn.
Máa gbọ́.
Ẹ pẹ̀ fún wa.
Àmì èmi kọ́.
Ẹ lórí 500.
Àmì èmi kọ́, ọmọ tí màmí lẹ́rù. Bù láti ṣe tí àwọn ẹni ó fi fàyàbalẹ̀ tí wọn ò ní.
Kí ni ló ń wá lọ́dọ̀ ìyàwó mi? Ọwọ́ aláya mi.
Alájí, nǹkan gbọ́dọ̀ sọkọ tèmi o, nǹkan gbọ́dọ̀ ṣe o, kó jáwọ́, nǹkan gbọ́dọ̀ sọkọ mi tó bí ṣe ń fọ̀bẹ olójú méjì wá kí n jọ nílé mi kọ̀la nìyẹn.
Kí ni ń wá? Alájí, ṣé ń gbé débẹ̀ lálẹ́?
Bí mi débẹ̀ ń bá lè lọ.
Sẹ́wọ̀n fi bí ọ̀tà tẹ̀ ń wo 20 lọ wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n á tó dín kù sí 16. Bẹ́ẹ̀ lóbìnrin, wọ́n pọ̀ sòfò.
Nígbà tó wá mọ́kùnrin kan ó sì kò kéra jà.
Wọ́n bá sọ̀rọ̀ àdáwà lèmi bá lẹ̀ àdáwà mi fẹ́ ta sí. Ó sì wá jẹ́ pé ìyàwó ọmọ gbogbo lọ́wọ́ á wú ọ. Ọmọ jẹ̀rú ọ̀gbà òun. Fi ìdílá wa. Ebó ní àwọn kan lọ nínú ilé tèmi. Ṣé àwọn kan lọ nínú ilé ẹ̀já wa? Àbí ọ̀lọ́? Àbí ọ̀tàn ẹnu ẹ̀ lájọ wa.
Ọmọ ibi tán ń gbé báyìí.
Ta ni?
Ọmọ ibi tán ń gbé.
Wọ́n àjọ gbé papọ̀. Kìí ṣe rí. Wọ́n àjọ gbé papọ̀. Kẹ́ ẹ lè mọ̀. Ṣé wá nígbà wọn jọ wọ́n ṣe lé mi? Ibi tí alámúgùn gbé ibẹ̀ náà kó lé mi lọ. Ẹ sì jẹ́ kí mọ́ bàbá mi tí bàbá màdàmú ogun náà ń gbé. Ẹ sì jẹ́ jàlájì. Àwọn ilé ẹ̀yìn bọ́ọ̀dì ìmọ̀ kọ́kọ́ lọ sí ilé ẹ̀gbẹ́ wa ni.
Kìí ṣe mi ò bímọ fún ọ.
Aláàjì mo fẹ́ rí bọ́ọ̀dì.
Mi ìbímọ fún ọ, kìí ṣe wọ́n ló lọ́mọ, mi ìbímọ fún ọ. Láíláí kò papọ̀ mọ́ra wọn.
Wàláhì mo tí mo sọ.
Àtọ̀rí òjò ọmọ mọ́. Ó yẹ kí ọ̀gá ti fún yẹn lórí pátọ̀ rẹ̀ ń dọ̀ àtọ̀rí òjò ọmọ mọ́.
Sulia, tá a bá ṣe test tó máa bá lọ jẹ.
Sá. Wàláì kò lè jẹ, tó bá ti lè jẹ́ ti ogun tó bá ti wù ní kẹfì mi ṣe. Mo sọ ni. Àní ó ní òdò sára mi, ẹ̀dá dáàmú tí mo fi kó lè rẹ̀ níṣẹ́. Ó ní iye tí mo fi tọ́jú ara mi. Bí ìfún mi mo lọ ta ni tó pé mo fẹ́ lóyún lọ́mọ mi kọjọ́ ń lọ.
Bọ́ ìgbà tó kúrò lé rẹ̀, ẹ tún jọ ríra.
Àjẹmí àti àjẹ nǹkan kọjọ tèmi àti ẹ̀ papọ̀. Nílé wa tó ti lọ́wọ́ fọ́tà mi sẹ̀sì yìí nǹkan kọjọ tèmi àti ẹ̀ papọ̀.
Ẹ wọ́n sọ bàbá ríra. Ẹ gbọ́ ayé náà àjọ ẹ̀kẹ́ ti gbé múlẹ̀ ní.
Ṣé mo wà bẹ́ẹ̀ ni?
Ẹ kẹ́ ti gbé múlẹ̀. Ẹ bọ́ọ̀ là ń bẹ̀.
Ẹ tí mo bí náà ló dáhùn náà.
Kódà.
Ẹ sì jẹ́ kàlàyé kẹ́ rí pé àmúlẹ̀ ní àríyá kẹ́.
Àti mo wà bẹ́ẹ̀ gbà tẹ́lẹ̀ rà ni.
Táwọn fámìlì rẹ tẹ̀lé ọ wá ni. Ìwọ tó ní ìwọ wọ́n yẹ yìí.
Àwọn wọlé wa.
Ìwọ tó lọ gbé ìbọn ká tiẹ̀ mọ́lé tó wá wà nú ọmọ.
Ṣé tẹ́ bí ní wí ní?
O mọ iye ọdún tó fi tì ọmọ lé ni.
Ṣé tẹ́ bí ní?
Ń yẹ̀yẹ̀.
Ṣé tó sọ fún Balamugun?
Ìwọ tó sẹ̀sẹ̀ mọ́ ọ lẹ́wọ̀n.
Máa ta ara rẹ jẹ.
Òyìnbó yẹn wò jọ lójú ẹ̀wọ̀n tí kọ́ ló máa ń lọ gbogbo tó máa lọ káàsì ní eléyìí tó wá ṣe rádaràda àbí nǹkan lọ sọkọ̀ mi, ẹ̀wọ̀n ló ń lọ.
Alọ́kọ rẹ, oṣù, oṣù rí mugun.
Ẹ fílẹ̀.
Àní òsì tó ń lọ.
Àní ìwọ àti tani, ìwọ àti tani, ìwọ àti tani. Tó bá ń wò máa rò máa rò lásán ni, kò síbi títa ní lọ. Èmi ò lè fi ọ padà kí mo fẹ́ fi ọ sí.
Oríyà oríyà o ò tí ì ríyàwó oríyà oríyà o ò rí.
Bódìjà bòdìjà rẹ̀ ó wà òkè, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ilẹ̀ wo ni wọ́n ti ní? Ilé wo ló ti kọ́?
Èmi kò rí Ó standardize.
Ó yọ sí ọ̀la. Ó yọ sí ọ̀la. Báwo ẹgbẹ́ rẹ ṣe ṣe dáadáa kí orí bí wọ́n ṣe rí ni?
Gbogbo yẹn alámúgùn.
Ẹnu kan ò lé ò ló ń bà wí. Ọmọ tí ò ló ń bà wí lèyìn ó fẹ́. Kò sẹ́ni tó lè bọ́ ọ sọ̀rọ̀. Táǹtì ni ó bọ́ sọ̀rọ̀, àbíyá rẹ ni ó bọ́ sọ̀rọ̀. Ìwọ tó mọ́ ń gbé ìyá rẹ tàbí ọmọ ọjọ́ 8.
Ẹ gbogbo tó ń sọ yìí náà, ó lọ bá sọdún léyà.
Mo lọ ṣe mèmí lọ sójú ṣe fọmọ ọmọ mi lèmi lọ wò tó wọ́n ti ń pariwo kí n wá kí n wá ló jẹ́ kí n lọ síbẹ̀. Kò sí kan tó jọ dèmi àtẹlẹ́ yìí papọ̀. Tọ́lọ́ ọmọ mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Èmi ò parọ́ ẹ̀mí kí mo sọ fún mi parọ́.
Ọdún léyà.
Ẹ bá ní kúrò ní gbé báyìí tí fi búra.
Ọdún léyà.
Lẹ́yìn ìgbẹ́ ọdún léyà ká tún.
It's alright, it's alright, it's alright, fara ìbalẹ̀. Ọdún léyà kọ́ lójúṣe ọmọ.
Àná ọmọ tèmi lèmi lọ wò ló jẹ́ kí n lọ síbẹ̀.
Ó wá sùn bẹ̀ mọ́jú.
Bẹ́ẹ̀ ni sà.
Ọdún léyà lọ lọ sí.
Bẹ́ẹ̀ ni.
Ọdún léyà lọ lọ.
Kódà ń gbóyà gan pálọ̀ pálọ̀ mu padà sí ní àtọmọ mi.
Gbọ́ fẹ́ hàn lé mọ̀.
Kò rìn mí lè mọ̀ o.
Odidi.
Kò rìn mí lè mọ̀, èmi bọ́ta fún mi o. Mo bọ́ta fún mi o. Kódà gbogbo fún mi ló bàjẹ́, mo bọ́ta fún mi.
Kí ló tó bọ́ta fún?
Nígbà kò lè dèmi àti
Ọmọ bẹ́ẹ̀ torí ìbọn ni. Wàláì tàlá làyè mo fi tí màá jẹ òfin tẹ́ bá ní kúrò àmà fi kúrò àmúra. Tí n bá ti parọ́ ọmọ tí kò bàdá wà pọ̀ tí wọ́n lé yá màtí ó di pé àlàyé ó ti yé yín. Mo fi tí màá jẹ òfin búra. Mo fi gbogbo èkó tí mẹ́nu kúrò ní ìbúra tí n bá ti parọ́. Ó jẹ́ tèmi. Tí kò bá parọ́
Ó padà jẹ́ tí ẹ̀ náà tẹ̀lé oṣù kẹfà.
Oṣù kẹfà lẹ́yìn ìgbà yẹn àlàyé àná wa nínú oṣù kẹtàlá ni.
Òótọ́ ni.
Last year.
Ó pọ̀.
Àná ní oṣù kọkànlá
Oṣù kẹló la ṣe léyà?
16.
16.
Last month.
Ṣe wa ni.
Ló bọ̀ ló kò dé. Ọdún tó lọ ni.
Ṣé ríra last year? Ìgbà yẹn lẹ ríra last.
Ìlú àwọn akọ́wé àríyá nínú oṣù kọkànlá ni o àlàyé mo tí mo sọ.
Àti ríra ní oṣù kejì.
Fara rẹ balẹ̀. Àríyá nínú oṣù kọkànlá. Nínú oṣù kọkànlá yẹn mo sọ pé lọ́fẹ̀ẹ́jọ́ sùn. Tí mo lọ́fẹ̀ẹ́jọ́ sùn. Ẹni tí ká lọ́fẹ̀ẹ́jọ́ sùn. Àlàyé mi kò ká lọ́fẹ̀ẹ́jọ́ sùn.
Níbo lẹ ti ríra ní oṣù kọkànlá?
Mo ní wá ń bá mi sí àlàyé mo mọ tí mò ń sọ. Ó wá ń bá mi.
Ebi ṣọ́ọ̀bù ni.
Ẹ́n ṣé dandan ni kó jẹ́ pé gbangba gbangba ni? Ẹni bolo tí wàá jẹ ẹbẹ súpù sí ọ̀jẹ̀ sí ọ̀jẹ̀ ọ̀jẹ̀ súpù òun mi ní gòsì ẹbí lérè. Àlàyé ẹbí lérè ẹni kó tún búra.
Ṣé ọjọ́ tó jẹ pepper soup ṣe ṣe nǹkan ni?
Àrẹ ńlá. Ṣé ọ̀jẹ̀ ẹbẹ súpù sọ̀
Ah, kódà ìgbésí ayé rẹ tí ó ti bàjẹ́ wà láìtàláì. Ìgbésí ayé rẹ ti bàjẹ́ o. Wà láì ìgbésí ayé rẹ ti bàjẹ́ pẹ̀lú kóló tó tiẹ̀ fọ̀ jáde òun ó ti bàjẹ́.
Ìgbésí ayé àdáwà ni ọba jẹ.
Kìí ṣe tọkọ tèmi. Kìí ṣe wà láì kìí ṣe.
Ọ̀rọ̀ yẹn ti le jù, ẹ má sọ lórí afẹ́. Àǹtí, ṣe ẹ jẹ pepper soup?
Pẹpẹ súùpù kíni? Ṣèwọ́gà mi ló pè mí pé kí n wá. Nígbà tá a sì fẹ́ parí ìjà, wọn mo ní kọ́mọ̀ wulẹ̀ parí ìjà pé mo ti lóyún. Àwọn náà ṣe wá lóyún ṣo fẹ́ mọ ṣíkà kí mo ní mo ti lóyún. Kódà tó yẹ pé wọ́n bá ń gbé tòyún yẹn kan pé mo ti lóyún pé kọ́mọ̀ wulẹ̀ parí ìjà rárá.
Àlàyé.
Sọ wá jẹ pepper soup.
Pẹpẹ súùpù kí n bo mo ti jẹ́.
Aláàjì ẹjọ́ tó fi tọ́ lọ́ta ní ọmọ ìmọ̀ bẹ́ẹ̀ àbúrò rẹ̀ náà parọ́ ẹ̀mí kó sọ̀rọ̀ kan látàárọ̀ pé ó lè parọ́ pọ́ìntì kan fẹ́ kẹ́ bí àbúrò rẹ̀ yẹn léèrè bóyá wà lè parọ́ o yóò kókó wọn àtọ́ lọ́n bí owó ti jọ pàdé tó bá ti parọ́ torí inú bí táwa yìí ní àṣẹ pé ńgbà tá lọ bọ́gà rẹ̀ ń wò tó parọ́ bọ́gà rẹ̀ pé ńgbà tó ga wọn bá wa parí ìjà, which is inú sọ̀kàlà tí mò ń sọ yẹn pé ó sì yẹn tó sọ pé àtúnṣọ fún àtúnṣe àti ní àárẹ̀ ìgbà yẹn sí kí ló kọ́ tó ń ṣe báyẹn gbogbo dáná yẹn ká tó ń sọ̀rọ̀ yẹn ẹ bí àbúrò rẹ̀ léèrè pé ṣé ẹ pé kí ni ọwọ́ àjẹ́ ń wòrò òdù pọ́ìntì kẹ́ni kẹ́ni ẹ mẹ́jọ sọ̀rọ̀ kankan ju pé sọ jẹ pẹpẹ súpù àbí ọ̀jẹ̀ pẹpẹ súpù.
Ní àbúrò.
Ní àbúrò rẹ̀ tó dúró tó bá ti parọ́ kó fi àlùkùránì ní búra.
Sábúrò náà jẹ pepper soup?
Ọ̀jẹ̀ pẹpẹ súpù àbúrò tẹ̀lé wa.
Ẹ bọ́ ọ̀nà àbúrò sí wàá mọ̀ kó jẹ
mọ̀.
Sẹ́wọ́n náà ẹ̀mí tó wá jẹ́ káàbúrò rẹ̀ mọ̀ wọ́n á gba fóònù lọ́wọ́ rẹ̀ àwọn ìgbẹ́ rẹ̀ wọ́n á pè ní sẹ́fìtì ọwá ní òun wá bá mi wòrò pé ọ̀gá àwọn wá ní kílódé tí mo gba fóònù lọ́wọ́ rẹ̀ ó sì gba fóònù lọ́wọ́ rẹ̀ nígbà yẹn wá ní ọ̀gá àwọn fẹ́ bá wa ọ̀gá tí mo lọ mú nǹkan ṣe lọ́dọ̀ rẹ̀ ó fẹ́ bá wa parí ìjà ni gbígba fóònù lọ́wọ́ òun. Àbúrò ẹ̀ sáà fóònù lèmi kì í bàtà wíyà wájọ lọ àwájọ sọ̀rọ̀ lọ sẹ́fìtì ọwá ní kí n gbójú ọwá lọ́rọ̀ wọn ẹ̀jẹ̀ dísò nǹkan pé àgbẹ̀kọ́ tó ń bá lọ́dọ̀ rẹ̀ ń bẹ̀rẹ̀ òun á máa yá 15,000 10,000 sọ fọ́ ọ̀gá rẹ̀ ń bẹ̀rẹ̀ níjọ náà òun á yá 20,000 bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ pé ní ìsìn wọn dání wá 500 lọ́wọ́ mọ́ wọn ní 1,000 lọ́wọ́ mọ́ pé àwọn akẹ́ ògbádùn wọn mọ́ kíní kankan kan ọ wá ní àpé nígbà fóònù lọ́wọ́ rẹ̀ lọ́ọ̀gá rẹ̀ o bàtà jọ ń sọ̀rọ̀ fa ọ̀rọ̀ sí múra wa lọ́wọ́ tó ní àwọn fẹ́ lè kó tí mo ní àwọn alákùtò ló jẹ́ lóní 200,000 àríwá 50,000 fún ọ tó ní sọ̀rọ̀ nà fọ́ ní 100. Àwa jọ ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ bó ṣe àjẹbẹ́ súpù ní tán sọ́ọ̀bù ẹ̀fẹ́ súpù mi lọ sí Èkó ni wàhálà ni mo gba fóònù lọ́wọ́ rẹ̀ tí n bá ti parọ́ gbogbo èkó tí bẹ́ẹ̀ kò ní jẹ́ tèmi. Àbúrò rẹ̀ wá fara rẹ̀ balẹ̀.
Àbúrò rẹ̀ wá.
Àbúrò rẹ̀ wá bá mi àwa jọ sọ̀rọ̀ sí àbúrò rẹ̀ wá tẹ̀mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wá sọ̀rọ̀ ọ̀gá rẹ̀ ló wá lọ́pàá lọ sọ́lé wọn pé ẹ wọ́n dáhùn tí ìmúlò ọkọ̀ wọn kò fi ọkọ̀ wọn lẹ o wọ́n lọ jẹ fẹ́ súpù ń wòrò òdù ní o. Iná gba fóònù ọmọ làwọn àtọkọ pé bí ẹjọ́ ti jọ ń sọ̀rọ̀ ìyá ayé dè náà rárá pé à wọ́n lè kó lọ sí kinní kan lọ sẹ́fíìsì ló tún fi lọ which is 2024 yìí ẹ bẹ̀rẹ̀ wà fún ẹ pé Ẹni kí ló wá jẹ́ ń wò òdùjọ́ náà?
Ẹ kí ló wá sí olóòjẹ pepper soup?
Pepper soup kí ni mo jẹ? Ṣèbọ́gà ló pè mí pé kí n wá ibi tá a ti rojọ́ ló ti gba fóònù lọ́wọ́ mi. Ó ló 100,000 lọ́wọ́, ló ní 50 ní ṣọ́ọ̀bù wọn, ó ló 100,000 lọ́wọ́, ó ní 50,000 àlọ́. Bẹ́ẹ̀ náà ni nígbà tó wá ní wá pé ó lóun bá mi san 50,000.
Ẹni pọ́ìsì kan lè àbúrò rẹ̀ ẹni kò fi Kùránì búra.
Ṣé mi wà bẹ́ẹ̀ ni?
Tóbi ní tóbi náà mọ bí Wà ní ibi léèrè.
Ẹ ló wà ẹni òbí lè fi
Pẹ̀lú pé màá bí mi lè ṣé mo wà bẹ́ẹ̀ ni?
Tọ́tán.
Àjọ wa jẹ pepper soup.
Ntọ́
Wà jẹ́
Ẹ kò lè ẹ kò sọ̀rọ̀ ẹ lẹ́ẹ̀kan.
Ìwọ náà ti sọ́kò tó ní
Pé pé kò ní sọ̀rọ̀, kò ní sòtọ́ ọ̀rọ̀.
Anyway, ẹ torí pé èké tó fẹ́ wọlé sí le ju ti yín lọ. Ọkùnrin kan lórí èpò èèyàn méjì papọ̀ lẹ́ẹ̀kan náà, àwọn ọmọ kéékèèké sì ni. Ó yẹ ká yanjú yẹn. Ridwan, tí wọ́n bá fẹ́ ṣe DNA test, èló ló lè rí?
Kò lè ní 150.
Sọmọ ìbájọ́ ọmọ Ridwan.
Tí tó bá ti wù ní oṣù tó bá ti ju òun, ṣùgbọ́n tí ì bá ti ṣó òun, ó ṣẹ̀ṣẹ̀ jù òun.
Ṣé ọba jẹ́ wọn kọ́?
Mo fi tọ́jú ara mi pẹ̀lẹ́ dá ti ń dá mi láàmú.
Ó ṣù ọ̀fun.
Ọmọ tí mo sọ àfẹ́rẹ́ wa lọ́rùn lẹ̀.
Ń dá mi láàmú.
Ẹ dìde.
Kọ́lá kan mú jáde ńbẹ̀. Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kánkán. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àtẹ́lẹ̀ tó ń bẹ lókè òkun o. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Ẹlẹ́dùwà. Ire ló tún padà bá yín o.